Onítèmi, ẹni bí ọkàn mi, ìdùnnú mi, you beautiful.
How are you?
I'm good.
Ṣé mi ò dá dúró púpọ̀ ṣá?
No, at all. Ṣé wọn stress ẹ jù ní èyí báyìí?
Ìwọ náà mọ̀ pé Wednesdays iṣẹ́ wa máa ń wà very tedious. In fact, ó rẹ̀ mí gan. Like, I am really tired.
But obìnrin ní ẹ̀nà ó jẹ́ kó máa take it easy pẹ̀lú obìnrin.
Eh?
Ẹ̀ nà ó.
Lọ́fíìsì mi. Wọn take it easy pẹ̀lú anybody. Ìwọ ńkọ́, how was your day?
Ọkùnrin mà ní mi ò ti gbàgbé. Kàkà kó rẹ̀ mí máa mú rẹ̀ yóò do ní tí máa fi wẹ̀.
Bàbá rẹ̀.
Okay, you know something?
Yeah.
Now that you say you're tired, let me drop you in your house.
Darling, ó ti gbàgbé pé mo ní mo fẹ́ dáná fún ẹ ni. I have to cook for you.
Yeah, I know, but all the same, you are tired. You need to rest. You need to rest. Oh my God. Tomorrow is another day or weekend. What do you think?
Weekend sounds good. Get out. You gotta get into Thank you.
You look beautiful. Ó kàn ń fà ìbò. Ṣé kò sẹ́ni tó bẹ sọ̀rọ̀ kínní níbi iṣẹ́ ní èmi?
Thank you.
Oh, yeah.
Ẹ̀rẹ́ náà ṣe bẹ́ẹ̀ o. Tinú ẹran wa ṣàkí wà, ìfún wà.
Ah ah. Ẹ káàsán o.
Ẹ̀rọ mà.
Ọ̀gá ńkọ́?
Ọ̀gá ń lọ náà já.
Mọ́ta o, mọ́ta o, mọ́ta o.
Fẹ́rẹ̀ rán ni.
Mọ́tẹ́rẹ́ fún ọ, mọ́tẹ́rẹ́ fún ọ, mọ́tẹ́rẹ́ fún ọ. Kọ́bẹ̀ kọ́bẹ̀ jáde.
Sọ́jà wa ló tẹ́lẹ̀.
Kí lọ kọ̀ pẹ̀lú Yorùbá kókó jáde. Ọmọ àwọn tó yẹ kó mọ́tẹ́rẹ́ fún lọ́nà ọjà lọ́mọ sin owó wá. Lọ́mọ sin owó.
Ẹ sà, tẹ bá wà washing time. Ẹ rí i pé kò tí tásìkò tá a máa sin owó.
Kò sí tọkọ̀ lọ́nà ọjà lọ́sìn wọn lórúkọ kọ ní mo ní kó gba owó wá. Mọ́ lọ́ máa lọ́ máa lọ́ máa lọ. Bóònù ojú oge.
Dáadáa ni o.
Ó tó jọ́ mẹ́ta.
Àwa nìyẹn o.
Gbogbo ilé ńkọ́?
Dáadáa ni.
Ẹ pẹ̀lẹ́. Ojú oge iye ọ̀rọ̀ tí mò ń bọ̀ sọ láti jọ ìná yóò yí dọ̀kù lára rẹ̀. Bó sá ń bọ̀ sọ, bó sá ń bọ̀ sọ, bó sá ń la gidi, kí ló dé, kí lẹ̀sẹ̀ mi?
Ẹ mọ̀ pé mo ti sọ fún yín pé kí ẹ má máa bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́yẹn. Báwo lẹ ṣe máa lanu tẹ máa sọ pé ẹ fẹ́ máa ní nǹkan ṣe pẹ̀lú mi, ẹ̀yin ẹlẹ́ran? No, honestly, káàtì ẹni mo tiẹ̀ fẹ́ ṣe nǹkan ṣé bí ẹlẹ́ran wà ní mi ò láìkẹ́ ẹ kí n ríra yín ṣá. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé ọkọ mi ló máa ń gbé mi wá síbí báyìí. In fact, ọkọ mi ló jẹ́ kí n mọ̀ yín.
Ojúlóge kò sí tójú òrìrí, ọwọ́ à ń pè mí lẹ́lẹ́ran, sẹ́lẹ̀rìn ìwà àṣẹ èèyàn ni. Mo mọ̀mọ́ fojú ànáwó òkú.
Ẹ wo, mo ti gbọ́.
Ee, mo tẹ́ wo mi kété pé bóyá ẹlẹ́ran lásán o mọ̀ ìdílé ẹlẹ́ran ni mí o. Yìí máa tọ́jú rẹ ni, gbogbo tó máa fẹ́ pátápátá ni kò béèrè lọ́wọ́ mi.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí n rí yín fi hàn. Ẹ má jẹ́ n rí yín fi. Ṣé ike ẹran lélẹ̀?
Ike ni, ike ni.
Ẹ wẹ́ ẹ ní sùúrù, ẹ má gé. Torí ìtẹ̀gé lọ́jọ́ sí, àfi bí oúnjẹ sàárà, ẹ wá gé kéékèèké kéékèèké, àwọn oníṣẹ́ oníṣẹ́ tó bẹ́yẹn. Èló lélẹ̀ jálẹ̀ báyìí?
Eléyìí 10,000 lélẹ̀.
Rárá o, 8,000 ni màá san.
10,000.
8,000 ni màá san.
Ọ̀dà ẹ mi kò tí àti ẹ̀bùn wá àti 8,000 gbogbo tó bá àti ẹ̀bùn wá. Ẹ wo ẹ ojúlóge. Ẹ mọ ọmọ tí mò ń rí.
Ẹ má gé.
Ẹ mi gé. Kò sí wàhálà, kò sí wàhálà. Sórí ẹ.
Ẹ ṣe má tẹnumọ́, ó ti ń bí mi nú, nǹkan kékeré ló máa ń bí mi nú.
Ẹran la pé ọgbẹ́ ẹlẹ́ran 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 náà wá sí èèyàn ni. Èmi mọ tí mo rí lára rẹ̀. Sórí gbogbo nǹkan rẹ̀ ẹran tó ń sanwó yìí nísìn, tó bá ti gbọ́ ohun tí mo sọ, ò ní sanwó ẹran mọ́. Ẹ a kàn wíwò kàn pé ẹlẹ́ran ni mí, ẹlẹ́ran ni mí. Èmi sì máa ṣe ẹlẹ́ran gbàyọ̀yọ̀, dílà ẹlẹ́ran ni mí. Ọ bó ṣe ń wò mí, ẹran ń bẹ lórí omi tí wọ́n ń pa bí màálù márùn-ún mẹ́fà wọ́n ń pa lójúmọ́.
Ẹ wo, ẹ mẹ́nu kò ń bẹ.
Wọ́n fẹ́ bí mi jẹ́ sí àmàlù, èmi ni mo ní ń jẹ. Ẹ kí ni ń jẹ́ kí ni àná? Ọ̀ à ń tẹnu mẹ́lẹ́ran ẹlẹ́ran. Ṣé ń dọ́bùlá lọ́nù ń bọ̀? Ó ti fẹ́ máa ya.
Àyà dọ́bù ẹ̀ o.
Mo ti ní kọ́ mọ́ ọ̀rọ̀ adé ńlá tẹ̀tẹ̀lẹ̀ kọ̀ yára. Jẹ́ máa bọ́ gbé lọ di mọ́tò.
Ẹ ẹ ìdí mọ́tò èwo? Ẹ stop ẹ̀ náà, kí ló dé? Ẹ má wọrí, kí ló ṣọwọ́ mi? Má bá mi gbé.
Ẹ mọ̀ gbà mí kẹ́. Ọ̀dà kò sí wàhálà. Ọ̀dà ojúlóge.
8,000 ni.
Ọ̀dà wa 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 wọ́n ti lọ. Gbà ìwọ náà gbà fi lè rọpò sí mọ́tò. Rọpò sí mọ́tò.
Elélé ẹran tẹ́ta yẹn.
Kò mí nì rọpò sí mọ́tò. Fi rọpò sí mọ́tò. Ojú ló gé. Ojú ni bá sàn. Yé! Come on, ẹ kó ń bẹ̀. Àwa yóò ní ẹlẹ́ran ni mí. Ṣé wọ́n ẹlẹ́ran la? Ibi ọlẹ́ran sí náà ní ń pa mí bí ọtí. Yé! Mọ̀tàn rẹ̀. Iná ilé lọmọ ewúrẹ́ rẹ̀ ọ̀yà.
Basit, mo ṣẹ̀ṣẹ̀ gbà ni pé wọ́n ní tí èèyàn bá rẹ̀ ní bàlà, ọlá ò kì í yá bọ̀rọ̀. Èèyàn tiẹ̀ lè má là rárá gan.
Gbọ́nà òru contract tá a gbà yìí nsìn. Ṣé tí tá bá rówó ṣe ni? Ṣé inú owó ńláńlá kọ́ làbá máa wà báyìí sìn?
Ah, I'm telling you, tí n bá sọ pé ó yé mi, irọ́ ni mo pa. Mo mọ̀ pé mo ti jókòó, mo ti rò ó rò ó rò ó rò ó, mi ò rí bí gbèsè ni. Ta nìyẹn fẹ́ súnmọ́ pé jọ yá mi ní owó tó máa yáyàn? Because everybody ní nǹkan tó ń go through. Tá bá tún wá decide pé okay, let us go to the bank, yóò máa yá wa ní owó. Àwọn yẹn máa kọ́kọ́ fún wa ní àwọn criteria tó yẹ pé wọ́n high. Ìdákọ́ ní ká wá level 14 officer wá, ká wá guarantor kan wá, ká wá nǹkan kan. Ọ̀kọ́ sọ wípé owó tá gbà, owó tá fẹ́ gbà yẹn, àjọ máa pín contract yẹn, owó contract yẹn, àjọ máa pín sí méjì.
Báńkì. Ìyẹn tó bá náà fẹ́ mú percentage tó ju tiwa gangan lọ. Gbàgbé àwọn yẹn jàre.
Àwọn ọmọ má jẹ́ kí nǹkan nira fún mi.
Owó tiẹ̀ gbogbo ẹ̀ tí wàá sú mi báyìí, ó kàn ń le sí, ó kàn ń le, ó kàn ń le ní.
A máa máa fàdúrà tì ní. A máa máa fàdúrà tì ní pé kọ́ ló ń ṣèyanu, kárí tí wá ṣe.
Àmì o, lest I forget, má jẹ́ ká gbàgbé ti bọ̀bọ̀ tí bí tó máa process yẹn o.
A máa máa gbàdúrà ni. Oh, good one.
So ó ní pé ká wá sign àwọn documents kan, a dẹ̀ ní láti tètè lọ.
Oh, good one. Ohun nǹkan tó máa ṣe fẹ́ mi because hope tí mo ní báyìí ni kókò bọ́ sí i, bóyá ẹ tún máa jẹ́ kí gbogbo nǹkan tó wà lórí mi kó fúyẹ́ díẹ̀, kó update mi anytime tí nǹkan through.
Alright, ó ṣe.
Ṣe jẹ́jẹ́ o. Ṣé na house you dey go abi you dey go somewhere? Ó máa dáa, àní jẹ́ kó sú wa ní bọ̀bọ̀ o. Àní jẹ́ kó sú wa o. Ìdílé mi ló ń bá ìdílé.
Wo, kì í ṣe pé àjọ yẹn òun èmi náà dá. Ìwọ náà mọ̀ pé mi ò lè lówó kankan dání until month end. O mọ̀ pé every month end ni mo máa ń rówó because month end ló máa ń san salary wa. So àjọ weekly yẹn kò lè work fún mi. Ẹ́ ibo ni mo ti fẹ́ rí? Ah, mi ò lẹ́mìí ẹ̀ o.
Sórí, Ọlọ́run ló máa ń báyàn dájọ́. Ìfiyèsí dẹ̀ lọ̀rọ̀ àjọ dídá. Èmi náà tí mo kún sọ̀rọ̀ kí n kó bí mo ní mí síbì kankan, ṣùgbọ́n Ọlọ́run bá mi dá nírọ̀rùn, gbogbo ẹ̀ dẹ̀ ń wọ, ó ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Àbí o fẹ́ sọ mi pé lẹ́yìn salary ẹ̀, ẹ̀ kì í máa ń rí tips kankan níbi iṣẹ́?
Ṣò fẹ́ gbọ́ rẹ̀, iṣẹ́ tiẹ̀ yàtọ̀ sí tọ̀dọ̀ mi. Àwọn ò kí ń rí tips rárá o. Every month nìkan ló máa ń sanwó wa, end of the month dẹ̀ ni. Ọpẹ́lọpẹ́ Basit lára mi, òun ló ń bá mi sanwó ilé àtìgbà tí mo ti mọ̀. Ó dẹ̀ máa ń fún mi ní pocket money every week. Òun ni ò jẹ́ kí n really feel salary yẹn tán bá tètè san. So salary nìkan lèmi gbẹ́kẹ̀lé bí mo ṣe wà yìí. Mi ò ní lè dájọ́ every week.
Òótọ́ ni, má bínú pé mo fọ̀rọ̀ àjọ lọ.
Ah, bínú kẹ̀.
Ó kàn jẹ́ pé ọ̀rọ̀ àjọ tó ń wò yẹn, ó máa help èèyàn. Àìmọye nǹkan ni mo ti fowó àjọ achieve bó ṣe ń wò mí. Ṣé o rántí ilẹ̀ tí mo sọ fẹ́ last time pé mo deposit owó fún? Owó àjọ tí mo bá àwọn ará estate wa dá, òun ni mo fi change díẹ̀ kún, òun ni mo fi deposit fún ilẹ̀ yẹn.
Lucky you.
Ọ̀rẹ́ mi.
Wo wo, ohun èmi náà, àmọ́ mi ò lè sáré kọjá bí mo ṣe tó. Tó bá ṣàrí àjọ lóṣooṣù tí ò pọ̀ jù. Sórí weekly mo yọ̀ǹda. Ó yá, ó yá, ó yá, ó yá jàre, ó ń easy pọ̀ jù. Ah.
Kò sẹ́ni tó dé pé òun ò ní jẹran láyé. Ẹ bá ti lóun ò ní jẹran, egun ní ọ̀jẹ̀.
Ọlọ́run kò ní jẹ́ ká jẹ egun kẹ́yìn ẹran.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Ẹ wo, ẹ bá mi ta kó pọ̀ dáadáa o. Mo mọ̀ pé 15,000 ló yàtọ̀ sáwọn ní 10,000 tí máa ń rà o.
Ojúlóge, ẹran 15,000 tán. Kí ló dé òní lọ́jọ́ bí rẹ ni? Sọ lálejò ni.
Ẹ jọ, ṣó dìgbà téèyàn bá lálejò kéèyàn tó jẹ́ nǹkan tó da sẹ́mi ara ẹ̀? Ẹ̀yin lẹ mọ̀, ẹ ṣàbá mi gé dáadáa, mi ò dẹ̀ fẹ́ gún ẹran o.
Ọ̀dà kò sí ẹjọ́ mo ti ń tẹran fún ọ, dákun, ṣé mo tegun fún ọ rí? Ojúlóge, ọmọ mọ wọn ara rẹ lọ́dọ̀ mi fa, ọmọ bó ṣe rí lọ́kàn mi. Ìwọ àtọkọ rẹ ìsá òun náà nínú ẹgbẹ́ wa gbogbo ìgbà.
Ẹ fọ́ ni, ẹ̀yin náà sọ iná ọkọ mi. Tó bá jẹ́ ẹ̀yin náà, ṣé ẹ̀ ní ṣe jù bẹ́ẹ̀ lọ fún ìyàwó yín?
Òótọ́ lọ, ní ìṣèjú ẹ̀ lọ. Tó bá ti ṣèfẹ́ mi bí ṣe máa sọ kírun bí àṣàrà ẹnu.
Ẹ wò, ẹ stop ẹ, mo ti sọ fún yín pé kí ẹ má máa bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́. Ah, ẹ̀yin náà mọ̀ pọ̀kọ mi ló gbé mi wá. Tọkọ mi bá gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ, ìṣẹ́ro pé inú ẹ̀ máa dùn sí yín ni. Ẹ̀yin oníranù àgbàlagbà yìí.
Èso ń rarùn tó wù mí jẹ.
Ẹ gbà jàre.
Èló rè?
15,000.
Máa kó lọ, máa kó lọ, máa kó lọ. Bẹ́ẹ̀ bó sọ fún ọ. Ah, èló 15,000? Mo lè gbó dídí màálù ọ̀fun ọ, odidi màálù tí ń gbé fún ọ tìwó tìwó tí ì ní yọba tẹ́sẹ̀ rẹ̀.
Mr. Yekini.
Mo nífẹ̀ẹ́ rẹ gan ni. Ìdí mò ń sọ ni kó o jẹ́ kọ́ mọ́ ọ létí.
Mo ti gbọ́ nǹkan tẹ́ ń sọ. Ẹ má sọ pé ẹ nífẹ̀ẹ́ mi mọ́. Ẹ gba owó ẹran yín kí n ra máa bá tèmi lọ.
Gbowó lọ́rẹ̀ máa mú wo lọ. Èló 15,000? Wọ́n gbé lọ. Ojúlóge.
Ẹ ṣé o.
Tèmi náà sọ kán o. Tèmi ọkàn o.
Ẹ bẹ̀rẹ̀.
Ọ̀ ń pa mí lọ o.
Màá dáwọ́ yín padà o.
Mo dá padà. Máa kó lọ látòní lọ. Gbogbo pàtó bá ti nídìí ẹran kan máa wá bí tèmi máa kẹran fún ọ. Sọ onídìí ẹran o, má mọ̀ owó lọ́mọ. Kọkàn àwọn ẹgbẹ́ ẹran tó bá ti ní.
Látòní lọ kọ gbàgbé ẹ̀ tó ti yọ.
Kí ló lè tó yẹn?
Ah, torí tiẹ̀ ni. Ah, àwọn bá ti ń bọ̀ bí sábà sọ ọ̀fẹ́ gbẹ́ràn o máa kẹ́ràn lọ ni. Kò ọlọ́mọ tí bá tún gbowó lọ ẹrẹ lọ́ọ̀ kí mọ́tò ọ̀pá mi. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Ah, ọmọ bó ṣe tó lọ́kàn mi. Ojúlóge. Ah, èmi àti
Ẹ ṣé o, ẹ máa ta o.
Ọ̀dà kan ra o, màá tún mọ retí rẹ o. Ojúlóge, ojúlóge, ọmọ ènìyàn pa mi. Ah!
Ẹ dúró náà. Bàbá yìí tó ń gé ẹran fún mi lọ́fẹ̀ẹ́ tó tún fún mi lówó. Ó yẹ kówó yẹn náà lè dín nǹkan.
Ẹ wà.
Ìrètí, báwo ni?
Àlàáfíà ni mo wà. I'm fine. Níbo ló wà?
Ibo ni mo fẹ́ wà? Ṣebí weekend la wà, of course mo wà lọ́dọ̀ ọkọ mi.
Ọ̀ bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Basit náà ńkọ́?
Ẹ reason tí mo ti ẹ̀ ṣe pè ẹ́ ní lórí àjọ yẹn, ṣé kò ti late jù báyìí? Mo fẹ́ join ni. Mo fẹ́ join ni.
Àjọ ìgbà yìí láàárọ̀ ẹ̀, ó sì lè join, but ṣó mọ̀ wípé ẹni tó bá dájọ́ last, òun ló máa kó the last one. Last number ló máa kó o.
Last ni máa kó, mo ti gbọ́. Kò sí wàhálà. Ẹ forúkọ mi sí, màá send owó yẹn sí account ẹ kó máa bá mi dá.
Níbo ló forúkọ sí tẹ́lẹ̀? Wo, a ti dá ẹyẹ kan kọjá tẹ́lẹ̀, á jẹ́ pé méjì ló máa dá báyìí o.
Ẹ ti dá kan tẹ́lẹ̀.
Ẹ wàá send owó méjì, send ẹ̀ sínú àkáǹtì mi so màá lè bẹ̀ dá.
Ẹ kò sí problem. Màá kúkú send méjèèjì sí ẹ. Màá send ẹ sí account ẹ yìí tí mo ti miss àti ìtẹ̀ ìṣẹ̀fẹ̀ dá.
All right. Kó take care ara ẹ.
O ṣé ọ̀rẹ́. Okay. Yeah, bye.
Who is that? Hold on. Ah, how is your apá? Ṣé kò sí?
No, mọ́mì lọ ní kí n mú fóònù ìwà fún yín pé kẹ́ bá wọn chájà nínú lọ́dọ̀ wa.
Oh, kò síná ní ọ̀dọ̀ yín. Wọ́n fẹ́ charge. Ah, okay.
Ẹ káàsán náà. Hello, what's happening here? Ta lélẹ̀?
No, wọ́n fẹ́ charge phone ni. Ó ń kí ẹ.
Ẹ ṣé mo ti dá lóhùn ní ṣé kí n ọ̀gẹ̀ ni? You can go. Ta ni yẹn, Basit?
Babe, why tó ṣe react bẹ́ẹ̀?
Ìjọba wo mo ṣe react? Ah, who is she? Ò tí ì dá mi lóhùn.
Ṣé o máa sọ pé o mọ Islamiat ní ọmọ next door neighbor mi?
Èwo ni Islamiat? Ìyẹn lèmi fẹ́ máa gbé sórí. Orú kí ló ń fẹ́ gangan? No, kí lọmọ yẹn fẹ́?
Ó wá charge phone ni now. Ah, what are you talking about?
Ibi tó ti máa ń bẹ̀rẹ̀ nìyẹn. Tó bá ti charge phone, tó bá yá wọn wá yá port. Tó bá yá wọn ní àbọ̀dá ṣé mo lè wo movie? Tó bá ti ń di pé wọ́n ti ń wo movie, wọ́n ti wọlé sí ẹ lára gangan nìyẹn. Kí ló fẹ́ gangan?
Babe, wait. Hope it's not what I'm thinking.
I should ask you that. I should ask you. Nǹkan tó ń rò yẹn gangan lèmi náà.
Èmi sọmọ kí ni ọmọ pínísì, ọmọ pínísì yẹn kí ni mo fẹ́ fi ṣe?
Ìyẹn lọmọ pínísì. Okay, kò mature tó. Okay, kò lọ́yàn, kò nídìí. No, tell me. Ìyẹn.
Are you joking?
What mi ò fẹ́ o. I don't want it. Ah, wọ́n lè máa ṣe gbogbo ranu yẹn tí mo bá ti sí bíbá. Mi ò tẹ̀ fẹ́ máa rọ́bìnrin nulẹ̀ ẹ̀. Oru nonsense wo nìyẹn? Ó dẹ̀ ń sọ ìsìlá, ìsìlá ni ìsìlá ni ṣé ìsìlá ọ̀lọ́yàn kò nídìí ni?
Babe, will you stop? Will you stop all this? Babe, are you why so they work out school? Why do you want me by?
Ojúlóge, èso òbínú pé mo pè ọ́.
Ẹ wo, ẹ stop ẹ. Mo sọ fún yín pé kí má máa bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́. Kí lẹ́mí ìbá ọkàn mi ń fà yín àbọ̀kàn yín ń fà mí? Mi ò like ẹ.
Má bínú, má bínú, jẹ́ ọ tán, jẹ́ ọ tán. Sórí káàdì tí mo send sí ọ.
Ẹ mo rí káàdì ẹ send, ṣé mo tọrọ káàdì lọ́wọ́ yín ni?
Ibi mọ̀ pé òní ìdí ẹ̀ mo kàn send ẹ̀ sí ọ ni. Ọ sáfẹ́ fi browse bó o wo YouTube, ó sì fo Netflix. Ẹ àní ọmọbìnrin ọmọ yìí dákun jẹ́ ọ tán.
Ẹ wo, ẹ já kó lórí fún mi kẹlẹ surprise àwọn aráalé yín.
Ojúlóge, ojúlóge, ah, ojúlóge, ah, ọmọ yìí mọ̀ tí ojúlé fásán.
Babe, ìwà àti táwa ni.
Wọ́n ṣe ń bi ni nìyẹn. Bàbá ẹlẹ́ran kan tí mo máa ń rẹran lọ́wọ́ ẹ̀ nínú ọjà.
Òun ló bẹ̀rẹ̀ sí ń pè mí tó ń disturb mi, òun nífẹ̀ẹ́ mi, kémi àtòun máa jọ date, imagine ẹlẹ́ran.
Bàbá ẹlẹ́ran.
Ọlọ́run.
Ṣé nǹkan mú wọn ni? Ó yẹ má dọ́dọ̀ ẹ̀ mọ́. Báwo lẹlẹ́ran ṣe máa dẹnu kọ irú ẹ̀?
Orí ẹ̀ burú gbàǹkó ọjà àbí àsórí ẹ̀ ṣe ọjà wèrè ni. Alùsọ olóògì àtúnlùsọ owó.
Èmi ló gba ìfẹ́ owó mọ́ nígbà tí ń bójú lóge sọ̀rọ̀.
Mo rò pórí ẹ̀ dá ọlọ́run ìfẹ́ owó mọ́ ni sọfẹ́ kí n tó kọlà sẹ́kẹ̀ rẹ̀ ni.
Àì má ṣe yẹn sà.
Kí mo fẹ́ ṣe báyìí wo lóhun ọba o.
Orí ìgbọ́n dẹ̀ wá.
Mo sì kọ́ ti fóònù mọ́ mi létí. Sóòrò owó jáde ní àbúrò lélẹ́yìn ni.
Kò fẹ́ jáde ni. Ẹ gbà.
Ó ti ẹ̀kún wọ́n sàn 1,000 kú lọ́la ni. Kí ni ń sojú oge báyìí náà?
Kí ló ṣe?
Ọmọ yóò fẹ́ gbọ́ tèmi rárá.
Kí ló ṣe?
Kọ̀rọ̀ ẹ̀ ń dorí mi rúṣà.
Bọ́dì ṣé ó ti wá rí ẹ ti wà.
Orí ẹ bàjẹ́, ọmọ mi lè rè sí ọ̀rọ̀ ọwọ́ àfihàn kínni.
Ṣé ó fẹ́ downgrade yìí?
Mo rò orí ẹ bàjẹ́, ọ downgrade mi kí lọ́kọ̀ pẹ̀lú yàn.
Ẹ sà, ẹ má bínú, ẹ mọ̀ pé tí Yorùbá ti ṣe kó mẹ́yẹn náà fóbìnrin, wọ́n máa fẹ́ gbákùnrin ni.
Kí n jẹ́ kó mẹ́?
Kó mẹ́yẹn náà.
Ó ti ya Bẹ́ẹ̀ ó ló burúkú ni wọ̀ yìí, ó lò sí.
Kó mẹ́yẹn náà.
Nǹkan tó ṣẹlẹ̀ pé nínú ọjà yẹn, ẹran ẹ̀ ló fẹ́ rọjú jù, ó dẹ̀ ní bó ṣe máa ń ṣe tó máa ń neat dáadáa. Reason tí mo ṣe ń rẹ ẹran nìyẹn. Àti pé kò ń gbowó ẹran gan lọ́wọ́ mi lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí mọ́. Tí bá ti gbowó lọ́wọ́ Basit, owó yẹn lèmi fi máa fi ń dájọ́.
Tó tó yẹn ni. But ọ̀rẹ́ mi, síbẹ̀síbẹ̀ náà, èmi ò bá ní pé kó o fi sílẹ̀, kó o wúwà àjọ ẹ̀ síwájú. Wúwà àjọ ẹ̀ síwájú jẹ́jẹ́.
Wo ọ̀rẹ́ tí ẹ yẹn easy, tí bàbá ẹlẹ́ran yẹn easy. Ìgbà míì gan tún máa send card, á send owó kéékèèké, ìgbà míì 10,000, ìgbà míì 5,000, á kàn lóun send ẹ̀ sí mi ni. Àwọ̀.
Jọ́ nítorí Ọlọ́run, tí Basit bá wá kọ̀ tí kò sí ọbẹ̀ ní weekend kan, ṣó ò ní wúwà àjọ ẹ̀?
Máa wà.
Wàá wà. Ẹ míì tó máa fi wá ẹ náà ni kó fi wá, kó fi bàbá ẹlẹ́ran lé ọ̀rẹ́ mi.
Wo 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 wo, tí bàbá ẹlẹ́ran yẹn gangan òun ló rọrùn jù fún fílẹ̀.
Ó rọrùn. Ẹ tó bá rọrùn kò sí problem, bẹ́ẹ̀ kó kú gbà fún gbà yẹn.
Ọlọ́run máa jẹ àbàṣà kí n gbà fún bàbá ẹlẹ́ran náà. Gbọ́ nǹkan tó ń sọ náà, bàbá ẹlẹ́ran á wá gorí mi, jọba báwo la ṣe jọ fẹ́ rí iná?
Àbàṣà, ṣùgbọ́n owó ọwọ́ ò kì í ṣe àbàṣà. Ọ̀rẹ́ mi, 5,000, 10,000, 20,000 recharge card kì í ṣe àbàṣà. Ìyẹn neat, ṣùgbọ́n àbá ẹlẹ́ran ó dirty. Wo bóyá kò rọra fi sílẹ̀. Tó bá ti jẹ́ pé àbàṣà ni, fi sílẹ̀, má jẹ òun o. Fi sílẹ̀ kó wà láyé ẹ̀, kí wọn náà wà láyé ara ẹ̀. Wọ́n wà jọ ẹ̀ síwájú, fi bàbá ẹlẹ́ran sílẹ̀ o. Tó bá dẹ̀ wá mọ̀ wípé owó tó ń gbà yẹn ó ti ń dùn mọ́ ẹ, ó ti wọṣọ sí ẹ lọ́rùn, bóyá kò kúkú fún ṣe lẹ́ẹ̀kan ṣoṣo.
Stop ẹ̀ náà, ẹ̀ẹ̀kan ṣoṣo fún mi fún ṣe. Jọba ọ̀la ìfẹ́ ṣe náà, bàbá ẹlẹ́ran á máa gorí mi.
Gbàgbé kí ni ó máa dẹ́tí ojú ẹ ní kí ló ń ṣe ẹ́? Wo wàá gbójú bàṣítì báyìí, wàá gbójú bàṣítì sójú bàbá ẹlẹ́ran tó bá wà lórí ẹ báyìí, ojú bàṣítì wọn máa rí. Wàá dọ̀tí ojú bá ti da nǹkan sára, ó tẹ̀ ní ní feelings, ó ní mọ̀.
Wo wo wo, má sọ, mo ti ń bí mi nú. Ẹlẹ́ran, ó mọ bó tiẹ̀ ṣe máa ń run ẹran náà, ká máa kò sí bó ṣe lè wẹ̀, kò lè wẹ̀ jẹ́ ẹran kù. Náà máa
Ó dáa, mo ti gbọ́, èmi gba tiẹ̀ tó bá gba ti tèmi, ṣùgbọ́n ó better kó o fi sílẹ̀ tó àti mọ̀ wípé ò lè ṣe é. Má gbowó lọ́wọ́ ẹ̀, bí ọ̀run ni o, ọ̀run ló ń jẹ o, fílẹ̀ kó má bá tiẹ̀ lọ. Bàbá ẹlẹ́ran yẹn lè set ẹ̀ up o. Ọkùnrin tí èèyàn bá ń gbowó lọ́wọ́ ẹ̀ tí kò dé achieve nǹkan tó fẹ́ lára obìnrin, wọ́n lè ṣe anything, ó lè set ẹ̀ up. Ẹ wà.
Mo ti gbọ́, jẹ́ kán bá mi get oúnjẹ.
Kí ló fẹ́ jẹ?
Ikú ń jọ̀gẹ̀dẹ̀ òrìn dí òrìn dí mọ́.
Kí ló ṣe yín?
Inú mi ń dùn. Ṣé mo ṣe ń wọ yìí? Ìrìn gbàgbọ́. Àbó ṣe pè mí pé ó yá o, àmì àti àjọ fẹ́ jáde, ìgbàgbọ́ bí ìgbà tí mò ń sùn ni. Igbó kódà pàṣẹ tó tẹ́lì mi ti gbà àfìgbà tá a bá tó fara kínra.
Ayẹ kínní. Ẹ fọ́ ní ṣá. Ṣé tí mi ò bá fẹ́ jẹ́ ká jọ ní nǹkan kan, màá wá ní pé kí mi àti yín pàdé ni?
Ọjà lẹ́nu ni.
Ẹ mo ti make up mind mi ni. Àmọ́ ẹ jẹ́ kán fún mi nǹkan.
Ẹ kí ló fẹ́ jẹ?
No, bí oúnjẹ kọ́, nǹkan mímu tó lè ta mí lójú díẹ̀.
Ó mutí.
Ẹ̀yin náà mọ̀ pé ojúbọ̀rọ̀ ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́.
Ẹ òótọ́ ni, òótọ́ lọ́rọ̀ rẹ. Ẹ sóòmù fúkà.
Fúkà.
Ẹ tí máa ń bẹ̀rẹ̀ náà kò funfun báyìí, tí máa ń ti tó kí báyìí.
Oh, you mean vodka? Ẹ fọ́ ní ṣá. Fókà kan ló ń pè é, tó bá wà ẹ bá mi bèrè. Àfi fókà
Hello, ṣé bá mi? Ṣé ẹ ní fúkà?
Gbẹ́nu sọ̀rọ̀ orí ọ̀dà gbogbo ẹ̀ ní ọmọ kan pè ní mọ́fì. Ẹ ní ọ̀dà ẹ bàbá dúdú ńkọ́? Kó méjì wá tó bá tutù dáadáa. Ṣe mẹ́rin mẹ́rin tó bá tutù dáadáa ní o mutual level ẹ̀yìn máa pọ̀ mọ́jọ pọ̀ kó o fi tọ́ḿbìlà sí. Ọmọ.
Kò sí wàhálà. Ẹ lè jókòó, kí ló dé? Ẹ
Àbí mo sùn tí ẹ fọkàn kó o jí mi bóyá mo sùn.
Ẹ sùn. Ẹ̀yin kẹ̀lé la sára yín gbọ̀ngàn. Ẹ ní sùn ẹjẹ́ kọ́kọ́ tí.
Ẹ wọn kò wọ wọn kò wọ.
Kí ló sára yín gbọ̀n? Ẹ stop ẹ. Ẹ mọ̀ nǹkan, ẹ calm down.
Mo ti ká.
Ẹ jẹ́ kán gbé bàbá dúdú yẹn wá.
Ó ti yé mi.
Ṣé mọ̀ pé tójú mi bá ti dim, ẹ gbogbo nǹkan ni màá bá yín ṣe.
Wo.
Kí ni?
Mo ti ká kí n kọ́
Ẹ bẹ ṣá. Ẹ bẹ.
Yíyá.
Kí ni? You're such a funny man.
Gbọ́kú o lójú kó má ní kúrò lọ́kàn yéyé.
Ìrètí tó bá mo bí màá yìí ṣe handle mi, àfi bíi pé mi ò sún mọ́kùnrin rí. Mo enjoy máa ẹlẹ́ran yẹn débi pé ah, bàbá yẹn dùn, nǹkan tó wá kì í sẹ́sẹ̀ ràgó.
Are you serious?
Very serious.
Ó mì pé ó padà lọ jẹ́ṣẹ́ máa ẹlẹ́ran yẹn.
Ṣebí wọn náà ló sọ pé bó tiẹ̀ jẹ́ ẹ̀kan kí n fún wọn ṣe, kí n má jọ̀run, kí n dẹ̀ jẹ́ kójú mi kó ta ṣó mọ̀ kí n ti wà
Bí gbogbo ẹnu ẹ sọ̀hún jàre. So tó má béèrè lọ́wọ́ yín sí pé ta ló ní kó lọ ṣe, wàá sọ wípé mi Ìrètí Ọlá ni mo ní pé kó lọ jẹ́ṣẹ́ bàbá ẹlẹ́ran. Èmi kàn advice ẹ lásán ni.
Wo wo wo, jẹ́ ká fi yẹn lè advice ẹ work fún mi. Oore ló ṣe mí, kò ń ṣe bí o, because ọmọ mo enjoy ara mi. Cloud nine ni bàbá yẹn gbé mi wọ̀ṣà. I'm telling you, I enjoyed myself.
Kí ló expect? Bàbá ẹlẹ́ran. Tó ti máa mu jẹ̀dí tí gbogbo ara ẹ̀ máa ti le, ó fẹ́ fi wé àwọn bọ̀tì.
Àwọn jẹ̀dí yẹn pè mí gan, iṣẹ́ ló ká dùn o. Ah! Iṣẹ́ ló ká láyé yìí. Ah!
Ẹwà, ẹwà, ó dá, mo ti gbọ́ tiẹ̀, ṣùgbọ́n rọra fi mọ́ síbẹ̀, dúró lórí ẹ̀ẹ̀kan péré tó ti ṣe yẹn, fi bàbá yẹn sílẹ̀ báyìí.
Ẹ máa ṣe ẹ̀kan yẹn náà ni àmọ́ mo jẹ́ ká fi future ọkọ rẹ̀ sí sílẹ̀ lọ́wọ́ yìí. Presently mo gbádùn ara mi. Ló ká dùn. Mo fọ́.
Ọkọ mi, ọ̀rọ̀ nípa ìyàwó àfẹ́sọ́nà yìí ni mo wá fún.
Ẹwà tó mi. Kí ni nǹkan tó ṣe fún yín?
Rárá o, rárá o, àkóṣe mi o, àwọn ọmọ gidi pàápàá ti ẹ̀ ni. Rárá, kì í ṣe kó ṣẹ̀ mí. Ohun tí mò ń sọ ni wípé ìwọ pẹ̀lú ẹ̀, ṣé bẹ́ẹ̀ kan ṣe jọ máa wò náà ni, tá a jọ máa ká ọmọ níta máa wòra wa, òun á máa yọ wá, ìwọ náà ń dágbé. Àmì méjèèjì lẹ lè kọ́ bà kó lẹ lè mú jáde, kí ló tún kù? Kí la tún dúró dè?
Nǹkan tẹ́ ń sọ yé mi. Ibi tẹ́ sọ̀rọ̀ dé gan ó yé mi. Ẹ kò fún one time díẹ̀. Very soon gbogbo ẹ máa níyànjú. Nǹkan tẹ́ ẹ fẹ́ a máa ṣe fún yín.
Ìṣòro gbogbo èyí tá à ń sọ yìí náà kò jókòó sọ fún àwọn èèyàn ẹ lọ. A fẹ́ wá rí wọn o, ká yọjú sí wọn o. Pápápá dẹ̀ ṣe ń tó a ní ṣe, ohun tó rùn àtánlẹ̀, ohun tí mò ń sọ náà nìyẹn. Kó dẹ̀ wọlé, a mọ̀ pé ẹ̀ ìyàwó ti wà lé báyìí, ọkàn á balẹ̀.
Màámi, very soon nǹkan tẹ́ ẹ ń fẹ́ a máa ṣe fún yín. Àdúrà ṣá ni kẹ́ máa gbà fún wa. Ẹ máa fi wá ṣàdúrà.
Very soon yìí náà ni. Ó dáa, Ọlọ́run á gbàdúrà wa kọ́ mi.
Àdúrà ṣá ni kẹ́ máa.
Mi ì fẹ́ nǹkan fílẹ̀, mi ì fẹ́ nǹkan fàdúrà lẹ̀, tọ̀sán tòru mi àdúrà náà ni. Àdúrà wa dẹ̀ gbà lágbára Ọlọ́run kọ́ mi. Kò sí wàhálà. Bóyá sọ pé very soon yẹn, very soon náà ni ó jẹ́ o. Tó bá fẹ́ kí n tún tẹnu mọ́ àbí kí n tó torí ẹ̀ wá.
Ẹ má worry, gbogbo ẹ máa níyànjú. Nǹkan tí mo bá yín sọ ń gbọ́.
Ah.
Yẹ̀kínní yẹ̀kínní.
Ẹ rà wọ̀rà.
Ọkùnrin mẹ́ta àtàbọ̀.
Ẹ rà wọ̀rà.
Ṣàlàáfíà ni.
Adúgbò fọlọ́run.
Gbogbo lè ń kọ́.
Àlàáfíà la wà sà.
Yẹ̀kínní.
Yes sir.
Kí ló dé, kí ló dé, kò yẹ kó rí báyìí.
Ah.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. O tiẹ̀ bójú ẹ̀yìn, o béèrè ẹbí.
Ah.
Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ má bínú sí mi, ẹ má bínú. Iṣẹ́ ni ẹ ṣe rí iṣẹ́ wa yìí kò ṣe mọ̀ fílẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin náà mọ̀ pé iṣẹ́ alápàtà. Àwọn ọmọ tá à ń pé kí wọ́n máa lodò lọ pẹran fún wa yìí. Tí wọ́n bá pẹran 10, wọ́n lè pé 8 làwọn pa. Bí Yorùbá sì mójútó wọn dáadáa, wọn kàn sólú ẹ̀ ló ń gbèsè ní. Ọjọ́ Sunday nìkan náà la fi ń sinmi, oorun sì mo fi ń sùn. Ẹ má bínú bọ̀dà. Ẹ dákun.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, èèyàn kì í jìnnà sẹ́bí. Ó tọrọ ní ká má sọ wọn.
Ọlọ́run ti ṣe gbogbo nǹkan nírọ̀rùn náà, síbí fóònù wà lọ́wọ́ ẹ̀.
Bọ̀ wá.
Kò ná ẹni kankan kó pè. Àbọ̀dá mo ní kí n gbóhùn yín o, ó tó jọ́ mẹ́ta o, ọmọ kọ ìyàwó ńkọ́ o, mi ò ráyè lọ jẹ́ kí n dọ́dọ̀ yín o. Ẹ ọ̀dà máa wá gbà bàbá báyìí, ó sì bọ̀ àti gbóhùn ara wa nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣó ti yẹ?
Ẹ rí sọ, ẹ rí sọ.
Èèyàn kejì náà sẹ́bí, kejì náà sẹ́bí ọlọ́mọ ìkàrí láburú.
Àmì Ọlọ́run, àmì lágbára Ọlọ́run yìí padà ó wà. Mo promise yín, ẹ rí change láìpẹ́. Máa change.
Àdàlagbà Ọlọ́run, Ọlọ́run náà máa wà pẹ̀lú wa.
Àmì Ọlọ́run.
Ẹ ká má fi ọ̀rọ̀ sílẹ̀ sọ̀rọ̀. Òkú ìyáálé ẹlẹ́mọ, ó kọsẹ̀ méjì báyìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹbí wa ní pé kí n béèrè lọ́wọ́ ẹ pé kí ni nǹkan tó fẹ́ fi ran ẹbí lọ́wọ́. Wọ́n ti bú tèmi fún mi o, ṣùgbọ́n wọ́n ní pé kí n sọ fún wọn, mọ̀ pé mi pẹ̀lú ọ̀nà là máa ń ríra.
Ẹ òótọ́ lẹ sọ. Ẹ tó bá ti yégún ó ti yọ́rẹ̀. Pàápàá jùlọ èmi ti ṣàlàyé fún bọ̀dà Múrítàlá wípé gbogbo màlúù tá a bá lò pé wọ́n sọ fún mi kí n mọ̀, èmi ò kó lẹ̀.
Gbogbo màálù tá a máa lò.
Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Màálù máa wọ́n sìn.
Ẹ wọ́n gbọ́ bọ̀dà bí màlúù bá wá wọn náà, ta ló yẹ kéèyàn ṣe nǹkan fún bí ìbá ṣe bí? Ẹbí náà lè yóò ṣe nǹkan sí iye kíye tí wọ́n bá fẹ́ lò màlúù kó dé mi ọgbọ́ ipò Ọlọ́run ọkà.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Ẹ Ọlọ́run pẹ́ tọ́ sí.
Àwọn alájọbí náà wọ́n á dúró tiẹ̀.
Àmín, àmín Ọlọ́run.
Para lẹ́yìn.
Àmín Ọlọ́run.
Tí o bá ti ń lù báyìí, ó máa máa dún.
Àmín, àmín.
Àṣírí adé máa bò.
Àmín Ọlọ́run.
Bí bàbá yẹn gan bá wà láyé, ṣé wọ́n fẹ́ wọ́n lè ṣe tó ń tó dárúkọ yìí. Wọ́n lè ṣe tó. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Ẹ pẹ́ ní bọ́lọ̀.
Ìyá yìí ò dẹ̀ sí ló jáde. Jíjẹ.
Ẹ mọ́ sì yọ ọmọ. Pàjáwìrì tó bọ́ sí gan ni èmi gan fẹ́ bá yín kó fún ẹran lọ. Sẹ́yìn pé láìkì tinú ẹran.
Ara ẹran ò dáa kí wọ́n máa jẹ ẹ̀rù bí a kàn máa lọ.
Bẹ́ẹ̀ni, wọ́n sọ bẹ́ẹ̀, èmi ní jẹ́ bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ṣe.
Ẹ sà, Ẹ pẹ̀lẹ́.
Ìgbà wa ni a máa ríra báyìí sí kó tó di pé jẹ́ ìmáa pé.
Ah, èmi ò yọjú sí yín. Pàápàá ẹ ti sọ̀rọ̀ fóònù yìí sí gbogbo báyìí hájú bẹ́ẹ̀ lọ máa pè yín.
It's alright.
À ń yanjú ẹ.
It's alright.
Bọ́dà bọ́dà.
It's alright.
Ẹ ṣé gan. Bọ́dà ẹ ṣé. Ojúlóge, sóòótọ́ dé, mo gbádùn ẹ̀.
Èmi náà gbádùn ẹ̀.
Tí ì ṣe kékeré mọ̀ ni.
Ẹ jọ̀ọ́, má sọ̀rọ̀, ọkọ mi ló ń pè. Hello, sweetheart.
Ìyàwó ẹ̀. How are you doing? Mo wà ní ọ́fíìsì ẹ̀ ń sìn, wọ́n sọ pé o ti jáde.
Ọ́fíìsì mi kẹ̀? Ó bá ti sọ fún mi pé o máa wá sọ́fíìsì mi. Èmi ò sí lọ́fíìsì, mo ti kúrò lọ́fíìsì on official assignment.
Ẹ ṣé kí n dúró díẹ̀ ni?
No, má dúró because mo máa pẹ́ o.
So how is it going to be? Ṣé o máa yà ní ọ̀dọ̀ mi ni or you're seeing tomorrow? Which of it?
Kò sí problem, a máa ríra lọ́la lágbára Ọlọ́run.
Okay, all right. Take care of yourself and be good.
Yeah, I love you too, baby. All right, dear. Bye.
All right, okay.
Ikú ń jọ̀gẹ̀dẹ̀ òun lè dí òun lè dí mọ́. Kó bá gbóhùn tó dùn ní pààyàn. Kóbá kóbá.
Kí ni?
Kò sí.
Kí lè rẹ́rìn sí?
Ó yẹ kó sọ fún mi kí n má bínú ni.
Ẹ wo ẹjọ́ ẹjọ́ ẹjọ́. Ọ̀rẹ́ mi.
Kò gbọ́dọ̀ mọ́ rí o. Ẹ mo ní kí n sọ fún ọ, tó bá ti wá lọ́jọ́ Wednesday tó lọ fẹ́ wá, rán mi létí kí n gé ẹran tó pọ̀ fún ọ.
Kí ló dé?
Ah, torí pé mo fẹ́ travel ni, màá travel weekend.
Tẹ bá travel ìgbà wo lẹ máa dé?
Ọjọ́ Friday gangan ní kú òlé, ṣùgbọ́n tí màá máa padà dé, màá dé njọ́ Monday. Tí màá dé njọ́ Monday gangan ní lọ ṣọ́ọ̀bù, màá sùn ni. Àbẹ́ ni, àfẹ́ ṣe nǹkan lu wa. Ọjọ́ tó bá sì ní ọjọ́ tí fi ń ṣiṣẹ́, ọdẹ kọ́ lásìkò tí ó gbádùn.
Ọ̀gá o, ẹ̀yin fẹ́ ṣe patí nílùú yín ẹ̀ tí ẹ̀ jẹ́ káwa gbọ́ sí rárá.
Èmi ò mọ̀ bóyá ọ̀rọ̀ ayé ni.
At least ẹ tiẹ̀ sì sọ fún mi náà. Ó dà tí bá sọ fún yín sí pé mo fẹ́ lọ ńkọ́.
Irọ́ lọ pa. Ọ̀ lọ́kẹ̀.
Mo lè tún sọ fọ́ọ̀rẹ́ mi ìrètí gan.
Lọ́rẹ́ rẹ̀, inú mi ó dùn.
Ẹ ṣọ́.
A pọ̀ ní gbogbo àjọ kóra wa lọ. Kò sí wàhálà, a jẹ́ pé mo ń múra pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní àjọ ń lọ.
Àjọ ń lọ ni.
Kò sí wàhálà.
Kò sí náà ṣáà máa ṣọ.
Àwọn ọmọ wọn máa sọ. Wọn máa sọ.
Ẹ rọra gbá mi jù.
Kí ló wàá sọ fọkọ rẹ wo ló sọ pọ̀ ń lọ?
Kí ló dé ẹ̀rẹ̀ fèmí lẹ̀? Ṣe bóbìnrin lèmi, ìyẹn mójú kò ń bẹ̀.
Ojú ló gé.
Ẹ wá ṣẹyọ kan sí.
Kó o tó wí. Èmi.
Ẹ máa ti ń bọ̀.
Lójú kó má ní kúrò lọ́kàn yéyé.
Ó ní wọn ò mọ aṣọ ẹbí o, ó dẹ̀ tún wá promise pé òun máa kówó tó tówó sí wa lápò dáadáa.
That's nice. Ìwọ àti ọ̀rẹ́ ẹ̀ lè wájú fẹ́ lọ.
Orú question wo nìyẹn? Tó dẹ̀ mọ̀ pé mi ò lọ́rẹ̀ẹ́ méjì yàtọ̀ sí wọ̀. Stop ẹ̀ náà, èmi àti ẹ̀, of course.
Èmi Ìrètí Ọlá, ẹlẹ́dàá mi kọ̀. Orí ìyá mi ò ní jẹ́ kí n tẹ̀lé ẹ lọ sírú ìfẹ́ tí rádaràda báyìí. Gbọ́nà ẹwà, kí ló ṣe ẹ́? What has come over you? Kí ló dé tó ń ṣe rádaràda? Ẹwà, ó kàwé náà. Ó kàwé náà, ayé aláyé ló fẹ́ máa live it. This is not you.
Ayé aláyé bíi ti báwo?
Ìtumọ̀ ayé aláyé ni wípé àwọn ẹ̀dá kan wà tó jẹ́ wípé tó máa gbégbà ṣìnà lójú pálí, wọ́n máa ṣe for years, àṣírí wọn ò ní tú. Sórí ẹlòmíín wà báyìí tí kò bá ìṣẹ̀dá ẹ̀ mu, tó bá rawọ́lé ṣìnà ṣíṣe ní ẹ̀ẹ̀kan péré báyìí ló máa ṣe o. Gbogbo life ẹ̀ á dẹ̀ turn upside down. Gbogbo nǹkan tó ti kó jọ á dẹ̀ dàrú lójú ayé ẹ̀ nítorí wípé ayé aláyé ló ń lò, kì í ṣe ayé ẹ̀. This is not you.
Wo, mo ti gbọ́ bó ṣe take care bí nǹkan tó le. Just kéèyàn kan ní flings. Báwo lèmi gan ṣe fẹ́ ṣàlàyé fáwọn èèyàn pé mo enjoy sisi? Ẹ gbàgbé ẹ, tí bá ti fọ́kọ mi ń sìn, gbogbo everything ó máa lọ. Ṣáà má worry, má worry. Tó bá ti mọ̀ pé ò lọ, ṣáà ra Fèmí lẹ̀.
Ṣùgbọ́n kan tó ń jáde lẹ́nu ẹ̀, jọ̀ọ́ my dear, láàrin èmi àti ẹ, tí Basit ọkọ ẹ yẹn tó bá wá gbọ́ gbogbo ìrìn tó ń rìn pẹ̀lú bàbá ẹlẹ́rọ yìí, kí ló rò pé ó máa ṣẹlẹ̀?
Ṣé ìwọ ló fẹ́ sọ fún Basit? Kó lè mọ̀. Wo wo wo, jẹ́ ká fi yẹn lẹ̀. Èmi ti make up mind mi, á dẹ̀ wù mí ká jọ lọ.
Ìwọ àti ta ni? Èmi kì í ṣèmi àti ẹ. Ọlọ́run aṣọ ẹ lọ, aṣọ ẹ bọ̀, ṣó ti gbọ́?
Gbogbo nǹkan ló máa ń mú kòkó lèlè, kí ni big deal?
Má gbé ayé aláyé, ayé aláyé o, ayé aláyé. Àní má gbé, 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 yé o, ayé aláyé o.
MSP on the mix, baby.
Tí mo bá ń bá ẹ sọ̀rọ̀, má ṣe wá rúkì, yéyé, nígboro ayé. Zaita, òun ẹni kò ní jẹ, ẹni kò ní fi rúmú, kó má lọ máa wọ́n mú, kó má lọ máa kó sórí, iye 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 iye. Ìmí kíkí létí àwọ̀ gbẹ̀gìrì.
Rọra o. Pẹ̀lẹ́.
Lójú.
Ọ̀dọ̀ wa la dé yìí. Mọ́ sí à. Lọ́la rí àlábá yìí. Ẹ pẹ̀lẹ́, máa bọ̀. Bóò ní gbogbo ilé kọ́? Àbọ̀dá.
Yẹ̀kíyẹ̀kí.
Bọ̀dá.
Tí ò yẹ.
Ẹ rà sà.
Tí ò yẹ.
Kọ yẹ pérépéré.
Báwo ni?
Àdúgbò bọ́lọ̀.
Ṣàlàfíà ẹ kú rìn. Pẹ̀lẹ́gàdì ìyá mi, ṣàlàfíà ni.
Ẹ rà sà.
Ẹ kú rìn.
Àwa nù.
Ṣé ọ̀nà yẹn orí pé orí wẹ́ẹ́ rí?
Àjọ gbọ́ta sí.
Mo rò pé fẹ́ tì mí sọ́nà ni ìpínlẹ̀ òní wá o.
Tì í sọ́nà kẹ̀. Èmi tó bẹ́ẹ̀.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Pẹ̀lẹ́, báwo ni gbogbo ẹ̀?
Àdúgbò fọlọ́. Àdúgbò fọlọ́. Ọjà rẹ̀.
Ṣé òun ni?
Rárá o, ọ̀rẹ́ mi ni.
Ẹ má dá wọn lóhùn o, ìyàwó wọn ni mí.
Ẹ wà.
Yẹ̀kínní.
Sá.
Ṣé òun fìyàwó ẹ̀ pamọ́ fún mi ni? Ṣé wọ́n fẹ́ gbà sílẹ̀ lábúlé náà lọ́wọ́?
Kò rí bẹ́ẹ̀. Ẹ wà lẹ́nu tiẹ̀ ọ̀dà kò sí wàhálà.
Ó ti wọ́n ọmọ láti jọmọ Olúwa ni àbí kí wọ́n tiẹ̀.
Ọlọ́run yọ dànù.
Kò burú.
Ẹ pẹ̀lẹ́.
Wà á kí wọn náà tó Kó yọjú sí mi.
Ẹ jẹ́ yọjú. Ọ̀dà sà.
Ẹ kí wọn kó para yọjú sí mi.
Ẹ jẹ́ yọjú sí mi.
Ó kì í má jà ó ṣe.
Mọ́ríà, àwọn ọ̀rẹ́ rẹ̀ ń kọ́. Ẹ dákun, ẹ wà. Kí ló tó jẹ́ pé n tó lọ sọ fún bọ̀dá mi, kí ló tó sọ owó ẹ̀ fún ẹ?
Ẹ̀fọn ni sàmì ṣe ní sọ bẹ́ẹ̀. So kó wá dalẹ́ ká tilẹ̀kùn mọ́rí kán máa fojú aṣẹ́wó wò mí. Tẹ́yìn náà dẹ̀ mọ̀ pé mi ò kí ń ṣaṣẹ́wó. Ni mo ṣe sọ bẹ́ẹ̀, ẹ wò mí ò ráyè, mo ti sọ náà nìyẹn.
Èyí tó wá sọ fún ẹ ti wá pọ̀ jù.
Ẹ wo, ẹ gbàgbé ẹ, ibo ní ibo nínú ilé, ibo la fẹ́ wọ̀?
Ilé ni.
Ibo nílé?
Ibi kódà wọ́n ti tún léṣe rẹpẹtẹ bó ṣe ń wo yìí.
Inú ilé la máa dé sí.
Máa bọ̀ wá wo ilé bàbá mi tí mo jogún rè. Tó bá ń gbọ́ ọmọ ilé jogún, èmi mọ̀ ń jẹ́ bẹ́ẹ̀.
Mo dáràn.
Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, wọlé jàre. Ọ̀. Máa bọ̀. Wọlé. Yàrá tó ń wo yàrá bàbá mi ni. Ibi tí bàbá mi ń gbé títí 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 tí kí wọ́n tó bẹ̀rẹ̀ àìsàn rẹ̀. Wọ́n sì ṣe àìsàn nínú yàrá yìí. Wọ́n lò tọdún 3 lórí àìsàn.
Bí wọ́n ṣe gbọ̀nsẹ̀ ni, bí wọ́n tọ̀ ni, inú yàrá yìí náà ni. Kódà inú yàrá yìí náà lọ lọ́jọ́ dé sí. Nígbà àwọn òkú bí wọ́n kú sí rè, àpò odidi báyìí ní ẹgbẹ́rẹ́ bàbá mi láyà kí n tó dé, torí pé Èkó lèmi wà, wọ́n sì gbọ́dọ̀ sí bàbá mi lẹ́yìn mi. Kódà ayọ́nu eléèdú wọ́n gbé ní aláyà báyìí ni. Owó tí wọ́n kó sí bàbá mi mọ́, yóò tó wọ apẹ̀rẹ̀ kan kí wọ́n bá wú iná ni. Àfìgbà mo tó dé, mo tó wá sí wọn.
Ẹ wo, ẹ wo, Ọlọ́run á fọ̀run kẹ́ bàbá.
Àmín, àmín.
Ibo gangan la fẹ́ sùn sí? Ibo ni yàrá?
Ibi náà lásùn.
Ibo? Níbo la fẹ́ sùn sí?
Kí ni?
Yàrá yìí.
Kí ló ṣe?
Kò sí fan, kò sí AC, kò sí bed, kò sí nǹkan kan tí gbogbo ẹ̀ ń gbà yìí.
Ẹwà, ibo mọ̀ pé ìlú òkè là ń bọ̀ á sí lẹ́kọ̀ọ́.
Even at that, àwọn ilé kọ̀ọ̀kan wà tó ṣì wà òkè níta náà. Why tó ṣe jẹ́rú bí báyìí?
Èmi náà mọ̀ pé irú ọjọ́ báyìí ó wáyé, kákẹ́ mọ̀ pé irú ọjọ́ báyìí ó wáyé tí ń gbé wo òrékelẹ́ bàbá yìí wá sí ìlú wa ni. Èyí ti kọ́ lé kan bó tiẹ̀ ṣe yàrá méjì, àmọ́ ṣe pé kò sówó lọ́wọ́ mi tí ń fi kọ́ lé ni.
Ẹ wò, ẹ wò, mo ti understand gbogbo nǹkan tẹ́ ń sọ. Ẹ jẹ́ ká wá hotel. Tẹ́yìn ẹ̀ bá lè sanwó, èmi promise mi pé máa sanwó hotel.
Hòtẹ́ẹ̀lì nílùú wa yìí, ẹ tí ọkọ̀ ò sí.
Kí ló dé?
Wọ́n fún aláyè kí wọ́n kó tẹ́ sílùú wa yìí.
Kò sí problem. Àwọn ìlú tó súnmọ́ yín, bóyá ìlú òdì kejì àbí nǹkan kan, wọ́n máa lótẹ̀l, ẹ jẹ́ ká lọ síbẹ̀.
Ìlú òdì kejì, ìlú òdì kejì. Tábàárò hòtẹ́ẹ̀lì ní ìsìn àfẹ́ darí gbàjó.
Ẹ já lọ àrígbájú, ẹ já lọ, ẹ já lọ.
Àrígbájú tó ń sọ yìí, 60 mile ní sílùú wa. Ìwọ náà wo tá aago sọ ní ìsìn. Aago 6 lóru yìí. Ká tó lọ, ká tó ilé ó ti sú. Wá òkú la wá ṣe o, mọ́tò jẹ́ wọ́n sòkú tíá o. Táyà rẹ̀ tá a gbé wá ti ń bẹ lẹ́sẹ̀ mọ́tò, atẹ́gùn níbẹ̀ nú ẹ̀ kìí ṣe rìn. Àmọ́ ṣe katapila ń ṣe ní la gbé wá ni. Wo mò ń bọ̀ tẹ́ nílẹ̀ yìí nǹkan kọ́ ìwà nù mọ́tò.
Níbo?
Mò ń bọ̀ bọ̀ jáde.
Mo dáràn. Ha! Ha! Mo ti wọ̀ ọ́.
Ẹ gbà mí. Ọ̀rẹ́ mi máa rogo. Ẹni. Ẹ gbà mí, ẹ gbà mí. Ẹwà, kí lè wà kó rẹ̀ sí bá? Hello, Ẹwà.
Ṣó ti rí àwọn pictures tí mo send sí ẹ?
Mo ti rí gbogbo ẹ̀.
Ibi tá a máa sùn nìyẹn.
Ah, ta ló wá ń sọ fún? Ṣé bí mo sọ fún ẹ kó tó lọ? Àfàgò kẹ́yìn àparò. Ohun ojú ń wá lójú ń rí. Faramọ́.
Ìkà ni ẹ o. Kí n faramọ́ nínú ooru. Wọ́n dẹ̀ níbi tó tẹ wà, wọ́n ló jìnnà síbi tá a wà yìí.
Ó yá lọ sùn síta gbangba. Kátẹ́gùn máa fẹ́ sí ẹ. Ṣebí torí kíní tibí ló ti torí ẹ lọ. Ẹni tó bá mọ ìṣe jẹ, ó yẹ kó mọ kóró ojú ẹ yọ.
Kádẹ̀ ló tẹ̀lé mi wá ni, ṣé bàbá máa jí sílẹ̀ máa fi mọ́ báyìí.
Èmi, ẹlẹ́dàá mi kọ̀, èmi ò ń ṣe onírìn ìyà bíi tiẹ̀. Múra sí, ṣo ti gbọ́, múra sí, jọ ọ̀rẹ́ mi, tí Bàsítì bá gbọ́ sí gbogbo ìrìn burúkú tó rìn ńkọ́, kí ló fẹ́ ṣe?
Má worry, Basit ò lè mọ̀. Láéláé kò lè mọ̀. Hold on. Ah, hello ọ̀rẹ́, Basit náà ló ń pè mí yìí, má bẹ́ẹ̀ sọ̀rọ̀ later.
Ẹwà, kí lẹ wàá kó rẹ̀ sí báyìí nítorí Ọlọ́run? Ah, àfìgbà tó gẹ́tì ọ̀rẹ́ mi, wọ́n ti gẹ́tì ọ̀rẹ́ mi pó.
Ìfẹ́ mi.
Hello, baby.
Ìfẹ́ mi, mo wà dáadáa, ìwọ ńkọ́?
Báwo ni journey ẹ?
Wo, no bad, a ṣáà ti débi báyìí.
Oh, grandma ńkọ́? Gbé fóònù fún wọn, jẹ́ kí n kí wọn náà.
Ah, kò pẹ́ tán bọ́ta ń sìn, ó ṣàmù àwọn ìyá àgbàlagbà wọn lè jókòó sójú.
Oh, that's true. Ẹ tó bá dàárọ̀ ìyá máa kí wọ́n gbà yẹn. Ẹ máa.
Uncle Basit, mo ti wá epo yẹn dé wà níta.
Ṣé ó dàárọ̀?
Basit, Islamia kọ́ nìyẹn?
Ah, yeah, Islamiat ni. Ó bá mi rí pé mo fẹ́ dà sí jẹ́ ní o pé kò sí iná bí.
Ó lọ bẹ́ẹ̀ ra petrol. Basit, ó ti ń wá wàhálà mi o. Nínú gbogbo ilé yín yẹn, ní gbogbo àdúgbò yẹn, ọ̀rẹ́ lómi bẹ́ẹ̀ rán ní petrol. Ó jẹ́ ọmọ Islamia yé again, àbí? Ó ń wá wàhálà mi o. Ó ń wá wàhálà mi o. Ẹ̀ tí bá dé wo àjọ máa mú nǹkan lẹ̀. Orun nonsense wo nìyẹn? Àwọn ọmọ tí ò tó mi ló ń bojú mi jẹ́ lójú wọn. Ẹ abájọ tí yẹn ló fẹ́fẹ́ fi máa rí mi fín. Mi ò like ẹ o. Basit, mi ò like ẹ o. Wá wàhálà mi o. Kò sí problem. Ó dìgbà tí bá dé.
What are you saying?
Ah. Ah, you can imagine. God.
Ó pa fún mọ́ mi ní etí. Ah, she's so temperamental. Kí ló wọ́n ń ṣe?
Ngbà Àmọ́ mi ò fẹ́ gbogbo tó mọ̀ bá mi dánwò yìí. Mi ò fẹ́ rárá rárá rárá. Àbẹ́tẹ̀ tèmi bọ̀ wáyé, ó yẹ kó mọ̀ fọwọ́ mi wọ̀ mí. Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Kí ni ìtumọ̀ gbogbo eléyìí báyìí?
Ìtumọ̀ ẹ̀ ni pé mi ì fẹ́ kọ́mọkùnrin mi kọ́ mọ gbé wá gbà ẹ̀ mọ́. Bó ṣe jẹ́ boyfriend ẹ̀, lèmi náà jẹ́ boyfriend ẹ̀.
Ẹ jọ̀ọ́, ta ló sọ fún yín pé boyfriend mi ni?
Kí wá?
Ọkọ mi ni now.
Kì í sọkọ ẹ. Ọkọ ẹ wo lọkọ? Ọkọ wo lọ jẹ́? Boyfriend ẹ ni boyfriend ẹ lèmi náà. Kí lọkọ ẹ? Ah, ọ̀dà fún ẹ̀dín nìdó fún ọ̀dà. Ó ká ní gèyà.
Yeye pariwo. Ah ah. Kí ló dé tẹ̀ ń gbóhùn yín sókè? Tó bá gbọ́ gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí nǹkan, ṣé fẹ́ kó mi sí wàhálà ni?
Tó bá gbọ́ kí ló fẹ́ ṣe? Kò sí nǹkan kan tó fẹ́ ṣe. Ọkùnrin ní ọkùnrin lèmi náà. Mi ì fẹ́ dáadáa. Ṣé wọ́n lè gbà ní? Wọ́n náà ò lè gbàdúrà náà.
Ah ah. A máa ń pọ̀rọ̀ yìí lówe, ó máa ń laronú.
Ọ̀làrónú o.
Ṣé ẹ ń jowú kọ́ nìyẹn?
Ọ̀làrónú. Yes, mo lè jowú.
Ẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni, obìnrin tó bẹ̀rẹ̀ ọ̀bá dùn lọkùnrin ò ní jowú. Bẹ́ẹ̀ ni, ọbẹ̀ tiẹ̀ sì dùn. Ọbẹ̀ rẹ̀ sọ mi olómi. Ọbẹ̀ dídín lọbẹ̀ rẹ̀.
Mo ti gbọ́.
Sóò nìkan ní ọmọ fáwọn ọbẹ̀ rẹ̀ jẹ búrẹ́dì ni. What are you telling me?
Ó dẹ̀ má bínú.
Mo ti gbọ́. Wọ́n jẹ mọ́ gbé báyìí mọ́.
Mo ti gbọ́.
Mọ́ gbé báyìí mọ́. Ah, tó bá padà àbíjọ bàbá ní kí wọ́n ti do táyà mọ́tò ẹ̀ ni. Mo ń fọ́ lẹ́ran, mo ń fọ́ lẹ́ran gbà. Kọ́ wa gbà san ọ̀tá kọ́ gbà san. Kí ni gbogbo mi nìyẹn?
Ayé aláyé.
Okay, this is very okay. Àwọn ilé wa very, very okay.
Okay.
But kí la fẹ́ ṣe sọ̀rọ̀ marriage certificate báyìí?
Mo rò pé máa bá wa wá nǹkan ṣe sí ni.
Ah, no, kò sí nǹkan tí mo lè ṣe sí o. Ṣé mo kàn, mi ò fẹ́ jẹ́ kí application yìí kó ní problem. Òótọ́ ibẹ̀ lè máa sọ fún yín. Authentic certificate yín gangan òun ni mo need.
That means pé a máa ní láti dé registry ni o.
Of course, nǹkan tá à ń process yìí is family visa. So there must be something tó link yín àti ìyàwó yín papọ̀ legally.
Wo ọ̀rẹ́, wọ́n ní bí iná ò bá tán ní aṣọ, ẹ̀jọ̀ kì í tán ní èékánná.
Bẹ́ẹ̀ni.
Àní jẹ́ kó sùn wá.
Ẹ jọ̀ọ́, as soon as possible, because wọ́n máa delay process báyìí.
All right. All right, no problem. Thank you very much.
Yeah, any nice day.
Ah, ọmọ.
Tó bá rí bára ẹ̀ ṣe ń gbọ̀n, tó ń vibrate, tó ń sọ̀rọ̀ tìbínú tìbínú, tí gbogbo ojú ẹ̀ ń kán, ó lóun ò fẹ́ rémi àti Basit mọ́.
Lóòótọ́.
Ṣé ní kó ti ya wèrè?
Kò ya wèrè. Ah, ya wèrè kẹ̀. Bàbá ẹlẹ́rùn ò ya wèrè. Nígbà tó sọ pé o fẹ́ fúnyàn ní nǹkan ṣe lẹ́ẹ̀kan ṣoṣo, tí wọ́n fúnra ẹ wá gbàpò tí tó wá ń fún ṣe time to time, Ọlọ́run nìkan ló mọ ìgbà tó ti fún màá yẹn ṣe. Ó ti máa dùn ẹni yẹn. Bóyá kó kú fi Basit sílẹ̀, kó kú máa fún ṣe lọ.
Kí ló mean? Nítorí kí ni?
Torí pé ó ní tibí, ó dẹ̀ mẹ́rẹ́ ṣe.
Tibí láìsí ìfẹ́ àtòwò nǹkan.
Ó dáa, owó láìsí tibí ńkọ́?
Wo, ìyẹn náà ò dáa o, ká má parọ́.
But onímọ̀ yìí máa ń fún ẹ lówó tó fi máa ń dájọ́ náà.
Stop ẹ̀ náà, ṣé bí owó àjọ là ń sọ nìyí? Stop ẹ̀, aṣọ òmù mi ṣeré ní káì náà, bí owó àjọ kọ́ náà. Anyway, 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 tèmi bá ti dájọ́ tá à ń dá yìí tán, èmi ò ní kankan ṣe pẹ̀lú ẹ̀ mọ́. In fact, mo máa block ẹ̀ ni, mo máa rìn jìnnà sí ni, kó máa bá tiẹ̀ lọ, ó máa ti ń jealous nìyẹn.
Nínú
Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́.
Àmín.
ayé, inside life.
Ṣé nǹkan tó máa sọ nìyẹn?
Kí ló fẹ́ kí n sọ? Ṣé bí wọ ni?
Mẹ́wàá ń bẹ gan-an.
Ìwọ tí mo mọ̀ dáadáa ni. Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́. Sórí tó bá lè gbà ní blocking, ah, inú mi á dùn fún ọ.
Tó bá ń gbọ́ gbégbégbé báwọn gbé o.
Ṣé oríṣiríṣi?
Nínú ayé tó bá ń gbọ́ gbégbégbé báwọn gbé kọ́ má gbé
Orí bá ṣírí ẹ ti tú. Tó bá ń pe àwọn obìnrin gidi, ìwọ náà máa dáhùn. Gbogbo nǹkan tó bò ni mo ti mọ̀. Gbogbo nǹkan tó bò pátápátá òun ni mo ti mọ̀. Àṣírí ẹ̀ ti tú sí mi ní ọwọ́. So what are you saying? Kí ni nǹkan tó ní tó fẹ́ sọ?
Nǹkan tó ń sọ yé mi, kí ni mo ṣe?
Oh, you don't need to pretend. You don't need to pretend. Afẹ́fẹ́ ti fẹ́ àti rí kìíní adìyẹ. Gbogbo nǹkan tó rí pé ó bò kò bò. Kò bò. Ẹ wo, wo bí, wo bí, wo bí. Mi ò fẹ́ ṣìwàwù. Mi ò dẹ̀ fẹ́ ṣinú bí. Mo dẹ̀ ti vow ní ayé mi pé mi ò ní ever gbọ́ sókè ná obìnrin. Tó bá fẹ́ mọ̀ pé o fẹ́ mọ̀ bá rẹ̀, fẹ́ mọ̀ bá rẹ̀, wọnú bẹ̀yẹn ń sìn. Ẹrù ẹ tó kéré àti tó wúwo. Pack your things and go!
Basit, we can talk about it. Nǹkan tí mo ṣe gan tí ìyé mi fún ara mi.
Talk about what? I said go! Pack your things and go! Ìfẹ́ mi, ẹni bí ọkàn mi, iyọ̀ ayé mi.
My ìdùnnú, source of joy, my happiness. Will you marry me?
Basit, ṣó fẹ́ pa mí ni? That was too extreme.
I'm just trying to get your attention.
Oh, Mama, get attention me that way. I was really scared. Gbogbo àyà mi, ara mi ló gbọ̀n yìí. Èmi náà rò pé kí ni mo ṣe fún ẹ, kí ni mo lè ṣe fún ẹ tó le tó báyìí. That was too much.
I know, I know. I just want to get your attention.
You shouldn't have gone to that extent. My God, of course.
Say yes.
Of course you know it is yes from me. Yes and yes and yes.
Oh, baby! I love you so much.
I love you much.
Ara ẹ̀ ń gbọ̀n.
Ìwọ náà kọ́ ni.
Mo nífẹ̀ẹ́ kankan ni. Are you happy?
I am.
I know you are. Ó ti bí mi pé kí ni reason tí gbogbo ṣe bọ́ sí emergency.
Ẹ kò tiẹ̀ fún mi time láti béèrè any question. I'm still trying to get over the shout.
Nǹkan kan wà tí mo ń process. Mo ń process traveling US visa and they said I have to be legally married because family visa ni mo fẹ́ gbà. Wọ́n dẹ̀ ní kí n present marriage certificate mi and òyìnbó àti ìfẹ́ra wa. So mo rò kékeré ló dá wa dúró, ká ṣe engagement, ká lọ sí court, ká ṣe gbogbo ẹ̀, ká sílẹ̀. That is it. And do the necessary things.
Oh my God, this is double joy.
Are you happy?
Congratulations.
Oh, mo ń ṣe tó lọ.
Mo bá sí tí màmá bá mi ìṣòro àwọn eré yẹn, ó ti pa mí sára, ó ti pa mí sára.
Jẹ́ kí n bẹ̀ ṣe ojú wọ́n tó bá fẹ́ ṣe báyìí.
Get out.
Get out.
Láyé láyé o ò lè fi mílẹ̀ o, mọ sọ bẹ́ẹ̀. Kí ni kátàkátà tó sọ lẹ́nu iná? Ah, dúró ná, o tì mí sí free tán, ọwọ́ ayọ̀ sọ́ọ̀kì lẹ́sẹ̀ mi kọjọ́, kò lè possible. Ah.
Kí ni ìtumọ̀ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ lẹ́nu yìí? Wọ́n mi àti yín ò ládéhùn fífẹ́ náà.
Ẹ̀ aládé fífẹ́ bọ́mọ sí wọ́n tó bọ́ aládé fífẹ́ ni, ṣùgbọ́n wọ́n lọ bẹ̀rẹ̀ rẹ̀, kì í sì wọ́n lọ sọ fáwọn fámìlì tèmi wípé tó ìwọ ni ìyàwó mi ni. Tí wọ́n bá wá rí ọmọ lẹ́yìn mi lónìí, dákun, ṣé ọ̀fẹ́ sọ mí dá lámùgbọ́ ni? Ah, ìwọ náà wọ́n lọ sọ lẹ́nu yẹn.
Ṣé bí eré la fi ṣe? Kì í ṣe pé mo mì ní ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé eré la fi jọ ṣe lọ́jọ́ yẹn.
Eré ló fi ṣe, èmi bọ́ fi ṣeré. Dúró náà, ṣé mo jọ́ ọmọ lẹ́yìn Ògúndé ni? Eré kọ́ o, kì í sọ̀rọ̀ eré rárá, mo sọ bẹ́ẹ̀ mọ́. Ìwọ tó jẹ́ pé o ti popular láàrin àwọn fámìlì mi, o popular ju petrol lọ. Tí wọ́n ti mọ̀ ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nìkan nínú fámìlì mi ti rí ọ lọ́dọ̀ mi tó wá gbẹran. Ah, dákun, kí ló fẹ́ kí wọ́n máa sọ fún mi ná? Ẹ ọ̀dà dúró ná, káyí pé onírú mi lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n lè wá sílẹ̀ sí sọ̀rọ̀ ní pèmí ló pòdù sọ̀rọ̀.
Àmọ́ ẹ ṣàmọ̀ pé mo lọ́kọ àfẹ́sọ́nà. Èmi náà dẹ̀ gbàdúrà pé tí bá ti wọlé ọkọ kí n tún máa yan àlè. Ìyẹn ló jẹ́ kí n wá sọ fún yín pé ká rọra fi òpin sí relationship wa. Òun dẹ̀ lẹ mú ní kíkó líle báyìí.
Wo, èmi náà sọ fún ọ pé tó bá wọlé ọkọ tán kọ́ ọ̀yàn àlè mi sì bọ́ gbàládùn àlàlá àbí kọ́ wá fún mi lẹ́kọ̀ọ́ lọ fẹ́ lómi kọjọ́ ẹ wà kọjọ́.
Ó lágbára o. Ẹjọ́ yín kọ́. Ṣebí torí pé mo sọ fún yín ni. Ká ní mi ò sọ fún yín, mo kàn lọ bẹ́ẹ̀ nǹkan.
Ìwọ lọ bẹ́ẹ̀, ò ní sọ fún mi. Jọ̀tọ̀ bá lọ bẹ́ẹ̀ tó sọ fún mi, ta ló sọ fún ọ kó o débi tó lọ náà? Ó lè débẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ó tó yẹn ni.
Ó jù bẹ́ẹ̀ lọ. Ah, ọ̀nà bò láíláí wọ́n.
Zaita, òun ẹni kò Ẹni kò ní fi mú kó má lọ máa.
Kì í ṣèmi lọ bá sọ̀rọ̀ ẹ̀.
Mo wọ̀ ọ́, mo ti dáràn, wọ́n ti ṣe problem ti wà, a ti ní problem.
Ìmí kínkín létí
Mo máa ṣàlejò láyé mi ìwà burúkú kí leléyìí.
Lójú kó má ní kúrò lọ́kàn yéyé.
Olórí mi láìpẹ́. Ẹ wò ó, a kú ìpalẹ̀mọ́, ojú òkú ní tiwa. A máa rójú ráyè ṣe ni. Ṣẹrẹ tó bá ní ká má ṣe, òun la máa ṣe lẹ́yìn ẹ wò ó, ọkọ mi, a kú ìpalẹ̀mọ́ yẹn lágbára. Ẹ lẹ́.
Ẹ̀mú mi, ó ní àǹtí mi kan tí wọ́n fẹ́ meet yín, mo ti ròyìn yín fún wọn, bẹ́ẹ̀ ṣe dá sí mi, mo ṣàlàyé bẹ́ẹ̀ ṣe nice gan, àwọn gan wò pé àwọn fẹ́ meet yín.
Má jẹ́ kán dára wọn láàmú, ṣe bí wọ́n ń bọ̀ lọ́jọ́ nù wà bọ́ ní wà ní.
Wọ́n máa wá àwọn àǹtí tuntun.
Ó ti tán ní bá mi kí wọn pé mo ní a máa pàdé lọ́jọ́ ìnáwó, ọjọ́ á kò láyọ̀, ó máa bá mi jíṣẹ́ fún wọn.
Ṣé àǹtí Dédìwúrà ṣọ́ọ̀fù wọn yẹn jíṣẹ́?
Orí ẹ̀rọ mo ṣe wá, ó jíṣẹ́. Ó dẹ̀ fẹ́ mọ bérò tí yín ṣe fẹ́ tó, tí yín ni o, bó ṣe fẹ́ tó, kó lè mọ Nǹkan tó máa ṣe.
Èmi ò rí pé mi ní nǹkan tí mo fẹ́ invite. Tó bá fi dídá tèmi àti ìyàwó mi gan-an, tó bá ti ṣe court wedding, we are good. Àbí?
Òun sọ pé kí few people kàn tẹ̀lé wa dé registry, nǹkan tó fẹ́ tẹ́lẹ̀
Ṣé ẹ gbọ́rọ̀? Ní ibo la ti ń ṣe yẹn? Ah, torí kí mo ṣe ń bá àwọn èèyàn ṣe. Ọ̀sọ̀ọ̀sẹ̀ ni mò ń bá wọn raṣọ, wọ́n gbé wá, mo dẹ̀ ń rà. Èmi náà ń ṣe pamọ́ fún tèmi ni. A ní court wedding, Mr. Court wedding, fìyẹn lẹ̀ o. Jọ̀ọ́, ìwọ náà lérò.
Èmi ní èèyàn púpọ̀, èèyàn díẹ̀, at least èèyàn bíi 50, ó ti wà okay.
Irú sister ẹ̀ tó ń sọ yìí náà, àwọn náà ṣé wọn ò ní kó àwọn ọ̀rẹ́ wọn dání?
Àwọn òkú rárá, wọn á kó èèyàn 40 dání.
Ṣé o gbọ́ ọ̀rọ̀ báyìí, Mr. Court wedding? Wo jọ̀ọ́, torí Ọlọ́run, ọkọ mi, torí ẹ̀ lèmi náà ṣe ń bá lára ṣe tí mò ń bá jèrè ṣe o. Lẹ́kí ni kí wọ́n kan tèmi kí wọ́n sọ pé ọ̀ lè jẹ́ mí gbé gbogbo ẹni tí mo ti ṣe fún ọ náà máa san padà. Gbó à mí ní ṣe lẹ́ẹ̀mejì, tá bá dẹ̀ máa ṣe ẹ̀kejì, anniversary mi ìyẹn, anniversary, wedding anniversary náà ń pè yẹn, kì í ṣe wedding eléyìí gangan, òun gangan gangan, òun gangan. Wo ọkọ mi, jẹ́ torí Ọlọ́run, fi gbogbo yọ̀yẹn lẹ̀ o, pé àwọn ọ̀rẹ́, káwọn ọ̀rẹ́ tí káwọn èèyàn gidi ẹ̀kọ́ wọn wọlé ẹ̀kọ́. Èmi ti wà sẹpẹ́sẹpẹ́ o.
Gbogbo nǹkan tẹ́ bá ti fẹ́, mo bá yín fẹ́. Ẹ ṣe nǹkan tó bá ti àbí baby?
Bẹ́ẹ̀ ni, ó wà okay.
Better ẹ ṣí mi lẹ̀, ó yẹn gbogbo tí mo fẹ́ gbọ́ lẹ́nu ẹni, ó better, ó better bí ẹjẹ́ àfilẹ̀ lórí ọwọ́ yìí.
Hello.
Hello.
Ẹ káàsán sir.
Káàsán o.
Ṣẹ̀ṣẹ̀ ń bínú sí mi?
Mi ò ṣe ní má bínú. Mi ò ṣe ní má bínú pẹ̀lú gbogbo nǹkan tó ṣe fún mi. Ọ̀fọ̀ bọ́ọ̀lù mi ni náà. Káti ẹ̀ pé bẹ́ẹ̀ náà mo gọ̀gọ̀gọ̀tọ̀, ṣé mo gọ̀tọ̀ level náà ni? Àwa ni ṣé mo sì ń bínú? Mo ń bínú gidi.
Àní ẹ má bínú sí mi. Kí ni plan yín for Wednesday? Mo fẹ́ jẹ́ ká pàdé níbi tí a ti máa ń pàdé wa.
Kí ni kí n wá sí mẹ́? Kí n wá pàdé rẹ lótẹ́ẹ̀lì kó tó máa bú mi? Àbí o tún fẹ́ sọ̀rọ̀ tó kù sí mi? Ẹ́?
Ah, no, no, mi lè sọ̀rọ̀ sí yín, mi lè gbé. Mo kàn fẹ́ jẹ́ ká ríra ká lè resolve the whole thing.
Ká pàdé ká lè resolve.
Ṣé ti gbọ́?
Ọ̀dà, mo ti gbọ́.
Ẹ kò sí problem, àríra Wednesday lágbára Ọlọ́run. Alright, bye. Hey, mo máa ti wọ̀ ọ́. Ẹ̀kan ló fẹ́ di wàhálà sí mi lórí, àbí kí ni gbogbo ilé?
Ikú ó ń jọ̀gẹ̀dẹ̀ òun dí òun dí mọ́.
Ṣẹ̀dẹ̀ ti dáríjì mi báyìí? Ṣé ẹ bínú sí mi mọ́?
Mi ò bínú mọ́. Kí mo fẹ́ máa bínú sí?
Ẹ ṣọ́.
Ó ti tán pátápátá. À ń ṣe lóun bá gán dáríjì ni. Ìkan tó kàn sí tó jẹ́ kí n bínú tí mo bí ni pé ó dùn mí. Àmọ́ látòní lọ kílì náà jáde kọ́gbọ́n fún ọ. Ntọ́ ọba ní jẹ, mo máa fi irun mọ́ máa.
Ẹ wò ó, mo ti kọ́gbọ́n báyìí. Mo ti kọ́gbọ́n kún ọgbọ́n. Ṣé ti gbọ́?
Ọbẹ̀ ta ọgbọ́n kọ́gbọ́n kọ́gbọ́n wọn náà mọ́gbọ́n ọlọ́gbọ́n kò fi sọgbọ́n kó lọ fọkọ̀ rẹ̀ rọrùn.
Ẹ ṣọ́ọ̀pù dín ní.
Bọ́yọ̀ náà rẹ pátápátá.
Nice, ẹ ṣé gan.
Ọlọ́run ló ṣe.
Ẹ jẹ́ kí mi tètè wá máa lọ.
Ọ̀dà.
All right, I love you.
I love you too.
Bye.
Ọ̀dà, o ṣe. Rọra o.
Yep.
Mo fẹ́ máa pè ọ́ kó máa pé mò ń dá ọ láàmú o.
Kò sí problem tó bá yẹ pé bẹ́ẹ̀ fẹ́ mi.
Ọ̀dà.
Okay.
Ọ̀dà.
Bye.
Gbókù òun lójú kó má ní kúrò lọ́kàn yéye.
Basit. Dẹ́rù bà mí, Basit, Basit, dẹ́rù bà mí, mo dáràn. Basit, ah, mo dáràn, kí ni mo kọ́? Basit, Basit.
Ah, ẹwà tó mi ló ń pè mí. By this time of the day, very unusual. Hello, ẹwà mi.
Ìrètí gbà mí.
Ẹ́, kí ló ṣẹlẹ̀?
Basit ló ń gbó bí ajá.
Ó gbó bí ajá kẹ̀. Kí ló fi ṣe? Kí ló fi ṣe?
Mi ì ṣe nǹkan kan fún un. Èmi àti ẹ ṣẹ̀ṣẹ̀ gist tán ni à ń ṣeré. Mo kàn rí tó ń gbó bí ajá.
Ha! Ó ń gbó bí ajá. Ó gbó ẹ̀hẹ̀, dúró dúró, ṣé kìí ṣe pẹ̀ṣẹ̀jọ́ lájọṣepọ̀ tán?
Of course, ṣe bọ́kọ mi ni. Àṣẹ̀ṣẹ̀ ṣe tọ́nà là ń jí sí ní gbogbo ilé ìṣẹ̀lẹ̀, ṣàánú mi.
Ah, mo kú, mo kú, ẹwà tó mi kó má lọ jẹ́ nǹkan tí mo ń rò. Mágùn ni, mágùn ló máa ń ṣèyàn báyẹn.
Ah, mo dáràn, níbo ló ti rí mágùn? Níbo ló ti kún mágùn? Mo dáràn, mo dáràn. Ẹ ọ̀rẹ́ mi, ṣàánú mi, kí ló máa ṣe fún mi báyìí?
Kí la máa ṣe báyìí? Kí la máa ṣe báyìí? Bóyá kò pa àwọn neighbor ẹ. Ilẹ̀ ti ṣú, mi ò lè jáde kúrò nínú estate báyìí. Mi ò lè bọ́ síta, ilẹ̀ ti ṣú.
Kí manage dàárọ̀. Ìyẹn ni kó máa gbó dàárọ̀. Ah, mo dáràn. Mo dáràn. Basit, Ìrètí.
Ẹwà, ah, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, ẹwà tó bí ti pa mí. Ah, mágùn. Ah, Basit, ẹwà. Ah, Olúwa, Olúwa.
Basit. Ah, Basit, Basit, Basit ti pa mí o. Ẹ jọ̀ọ́, ta ló wà ní ìṣàánú mi?
Sẹ́kùlé fada rẹ̀, kọ́ má gbé sẹ́kùlé mọ́dà rẹ̀ o. Inú jíjú kànga lọ. Inú jíjú bọ́ lọ. Ìfẹ́ kò dé mú mọ́. Ṣe bójú la rí. Ọ̀pọ̀ nǹkan bẹ ní kọ́lọ́fín. Tọ́jú àjíyọ kan kò lè tó. Ajá tó bá máa sọnù kò ní gbọ́ fèrè ọ̀la rẹ̀. Wọ́n ń gbòòrò máa di yẹ lọ́wọ́ àṣà. Ó ní wọn kò jẹ́ kó ń ratàn lọ́jẹ́. Ratàn lọ́jẹ́ kò jẹ́ ń tẹ̀.
Ọlọ́pàá, ẹ gbọ́, wọ́n ní ọ̀gá sọ pé kẹ́ ẹ release ẹ wá.
Bẹ́ẹ̀ni.
Apààyàn náà ní kẹ́ release ni.
Anyway, ẹ̀yin lè rí gẹ́gẹ́ bí apààyàn. Oyè yín sìn, kò sí ẹ̀rí kan tó fìdí múlẹ̀ pé arábìnrin yìí ló pa ọkọ ẹ̀.
Lẹ́ni tí ọkọ ẹ̀ lu mágùn lára ẹ̀.
Ẹ̀yin lẹ sọ pé ọkọ ẹ̀ ló mágùn lára ẹ̀. But lákòókò náà, òfin ò gbàgbọ́ nínú pé bóyá a fi oògùn gbáyàn àbí èèyàn lu mágùn lára èèyàn rárá. Tó bá ti yàtọ̀ sí pé ó yìnyín bọ̀, ó ṣáyàn ládàá kí ẹ̀jẹ̀ yọ, kò sọ̀rọ̀ lórí ẹ̀. Òfin ò nígbàgbọ́ náà àwọn kan bẹ́ẹ̀. Result autopsy tó ń ṣe ó ti jáde, kò dẹ̀ sí kankan tó implicate arábìnrin yẹn bẹ́ẹ̀. And pàápàá jùlọ, òfin ò dẹ̀ fààyè gbà wá ká detain ẹ̀ more than 24 hours.
Ẹ jẹ́ n béèrè nǹkan kan lọ́wọ́ yín, ọ̀gá ọlọ́pàá.
Okay.
Ṣé bọ́mọ Yorùbá ni yín?
To the core.
Ṣé wọn ò gbàgbọ́ pé mágùn wà?
Ẹ̀fọ́ ni mágùn. Ṣé ẹ ti mix it together o? Ọ̀rọ̀ òfin là ń sọ yìí. Kò ń ṣe ọ̀rọ̀ life tèmi kọ́.
Ṣé pé ẹwà ò ní fojú ba ilé ẹjọ́ lẹ́ sọ yìí?
Adé ń gé yín lọ́wọ́, ẹ̀ ń bọ̀ òrùka. Ẹ̀ lẹ́ ń tẹnumọ́ ilé ẹjọ́, ilé ẹjọ́, ilé ẹjọ́. Ok, ẹ ní sùúrù náà, ṣe bí èèyàn tá a bá establish case against a máa gbé lọ ilé ẹjọ́.
Ṣé pé ẹwà kan máa pa Bàsítì gbé dànù lásán nìyẹn?
Ìyẹn kù sí i lọ́wọ́.
Yẹ kí ni mo ṣe fún ẹ tó jẹ́ kí n regret ọjọ́ tí mo mọ̀ ẹ́ láyé mi? Kí ni mo ṣe fún ẹ tó fi lé mágùn sí mi lára?
Èmi mọ́gùn láyéláyé mi ìṣeré ẹ̀yìn ọmọ ti délé ayé kí mo fẹ́ lé ọmọgùn fún? Ah, ẹ wá gbọ́n tí ń sọ lẹ́nu ni. Tèmi pẹ̀lú mọ́gùn ṣe jẹ́ nígbà tó mọ̀ pé mo nífẹ̀ẹ́.
Gbẹ́nu sọ, ò nífẹ̀ẹ́ mi, torí tó bá yẹ pé o nífẹ̀ẹ́ mi ni onílé mágùn sí mi lára. Ó fẹ́ sọ mí lórúkọ tí mi ò jẹ́.
Ẹ wo Mr. Yekini, Ìrètí ọ̀rẹ́ ló ń sọ̀rọ̀. Ṣé rí nǹkan tẹ́ bá mọ̀ nípa ọ̀rọ̀ mágùn tó wà lẹ́yìn gangan, òun ní kẹ́ ẹ sọ báyìí o.
Irú kátàkátà wo ló ń bá mi sọ lẹ́nu yìí ná? Ẹ Ọlọ́run ọmọ ibi tí wà àti ọkọ ẹ ti lọ ní mọ́gùn. Ta ló tó gbọ́ pé mo fi mọ́gùn sí ọ̀la? Ẹ wá o, ẹ má ti tí ọ̀tẹ̀ tiẹ̀ tẹ̀mí, ẹ má fi mọ̀ mí ọ̀run o.
Wo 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 wo, ìwọ ni, nítorí wọ́n sọ pé ara mi lọkọ mi ti kú mágùn, mi ò dẹ̀ mọ ẹlòmíì yàtọ̀ sí wọ àtọkọ mi.
Òótọ́ ló sọ, òótọ́ lọ̀rẹ́ mi sọ. Ọ̀rẹ́ mi ò mọ ọkùnrin kankan yàtọ̀ sẹ́yìn àti ọkọ ẹ̀. Kẹ́ jẹ́wọ́ gbogbo nǹkan tẹ́ bá mọ̀ nípa ọ̀rọ̀ yìí fún wa nísìn.
Ṣé ẹ gbádùn sá sórí ẹ̀yin méjèèjì pé irú kátàkátà wo lẹ sọ lẹ́nu yìí? Kí ló fún ọ lámì ìdánilójú pé mo fi mọ́gùn sí ọ̀la? Níwọ̀n tó ń fi ilé ọkọ rẹ lẹ̀ tó ń wá ń bá èmi níbi tí mo wà tájọ́ ń ríra, ṣé kò sí ọkùnrin mi pẹ̀lú rẹ tó tún ọ̀rẹ́ rí lẹ́yìn yàtọ̀ sí mi nìkan? Sẹ́ni yóò lè fi mọ́gùn sí ọ̀la ni? Ẹ gbọ́ orí burúkú yìí kó kẹ́ kó lórí aago kẹ́ jẹ́ dànù jáde.
Hello, Hello. Ah, ó mà ti hang up.
Àbúrò ìlànà eléyìí ni irú dáadáa ò sí wọ́n fi lọ́ọ̀bì èmi mọ́gùn àlẹ́ ẹran mọ́gùn mẹ́yìn lámọ̀lẹ́ mọ́gùn torí kíni.
Ẹwà tó mi. Ọmọkùnrin máa ń deny pé òun ò mọ nǹkan kan nípa ọ̀rọ̀ mágùn yìí. Ṣé ó possible kó má mọ anything nípa ẹ̀ ṣá?
Wo kú tí ẹ yé mi mọ́, nítorí yẹ kí ni ò lè fi mágùn sí mi lára, kó ń ṣòro èèyàn bẹ́ẹ̀.
Ìyẹn lágbára o. Abórin wo la fẹ́ kọ sígbẹ̀du báyìí? Àbí Bàsítì náà ń dọ́gbọ́n ṣèṣe náà ni?
Basit ṣèṣì náà, tó bá tiẹ̀ ń ṣe ṣìnà, ṣó máa ń lọ́kùnrin náà ní mágùn ni?
Ìyẹn náà ni ò yé mi báyìí. Gbogbo ẹ̀ tí ẹ̀ tójú sú mi, mímọ nǹkan tí mo fẹ́ sọ gan báyìí.
Basit ò kì í ṣe ṣìnà, mi ì rí traces ẹ̀ pẹ̀lú ẹ̀rí rárá. Basit ò kì í ṣe oníṣìnà.
Ọ̀rẹ́ mi, má máa gbẹ̀rí ọkùnrin jẹ́ báyìí. Sórí ọkùnrin tó bá ṣe tíyàwó ẹ̀ bá ká mọ́ díẹ̀, òun ní responsible man. Sórí lè tó bá ṣe tó mọ owó ara ẹ̀, àwọn náà máa ń dàbí responsible man lójú ìyàwó wọn. Àbí òkè òun ò ṣe, ìwọ ń sẹ́, òun ṣe, ibo la wá fẹ́ wá nǹkan tó ṣẹlẹ̀, ibo la fẹ́ wá sí báyìí? Ṣé o ti wá gba ọ̀rọ̀ mi gbọ́ nígbà tí mo sọ fún ẹ wípé ayé aláyé ló fẹ́ máa lò? Ẹyọ kan péré tó ṣe, òun náà ló fẹ́ da ìrìn àjò ìgbésí ayé ẹrú yìí o.
Mo gbà, mo gbà. Ah, tí bá fi lè bọ́ nínú eléyìí ṣá, mi tún dọ́rọ̀ ẹ̀ wò láṣà bọ̀.
Kọ́lọ́run jẹ́ kó bọ́, kọ́lọ́run bá mi kó ẹ yọ.
Básítì àjẹbí. Ah, ọmọlọ́mọ.
Ó ti tó. Ó ti tó.
Inú
Ta ni yẹn kó wọlé? Ta ni, ta ló ń tọ̀ ọ́n? Ta ni kó wọlé? Ah, yẹ̀kíní yẹ̀kíní.
Bọ̀dá.
Ò yẹ kí yẹ.
Ah, bọ̀dá, òye ti yé léyìí.
Yẹ̀kíní.
Òye ti yẹ pátápátá o.
Ṣé o sí?
Ah, ọ wà.
Ah, kí ló dé tó dẹrù bẹ́ẹ̀ tó ń sá lọ́lù?
Ah, ẹ ríran o, bọ̀dá, ẹ ríran o.
Kí ló dé?
Ẹ wàhálà ti dé o.
Ó sá lọ.
Bẹ́ẹ̀ ni mo sá lọ ni.
Kí ló dé?
Kọ́mọ́dà mi pé ẹ máa wá mi káàkiri ni mo ṣe ní kí n wá dágbére fún yín kó ló di pé mo sá kó lò.
Ṣé kò sí?
Ah, ọ̀pọ̀ o.
Ṣé o jẹ wọ́n lówó lódò ẹran ni àbá o?
Tí mo bá jẹ wọ́n lówó lódò ẹran, kò bá san, mo sì wá wú ní o.
Ó ṣì wà o.
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣeun. Ẹ sáà mọ ọmọbìnrin tèmi àti ẹjọ́ wálé nígbà tá a fẹ́ sòkù.
Ẹ̀yin mọ́lẹ̀.
Ẹwà tó mi.
Ẹwà tó mi àbẹ.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó ẹ̀.
Kò ń ṣe ìyàwó mi o. Ó ní boyfriend tiẹ̀ tó fẹ́ fẹ́. Nítorí kó mọ̀ pé rẹ̀ níyàwó mi ni wípé tó bá dalẹ́ tèmi àti ẹ̀ bá wọlé tá a jọ sùn tá a tilẹ̀kùn mọ́rí. Tó bá dàárọ̀ ọjọ́ kejì, ojú kílẹ̀ máa fi wo. Ìdí ẹ̀ tó fi pe òun níyàwó mi nù. Kì í ṣe ìyàwó mi o. Pẹ́pẹ́ fún láìpẹ́ yìí ló bá wá bá mi. Òun àtọkọ òun àwọn ṣe tán o, àwọn fẹ́ ṣe marriage. Mo ní ah! Níbo náà ti ń ṣerú ẹ̀? O ò lè ṣerú ẹ̀. Fúnra rẹ ló pera rẹ níyàwó mi fáwọn mọ̀lẹ́bí mi. Èmi náà sì ti nífẹ̀ẹ́ rẹ̀. Ah, ìyẹn lèmi wá rò tí mo ní ah, kàkà kí eku ọmọ jẹ sèse.
Ṣẹ̀dẹ̀ ti dáríjì mi báyìí. Ṣé ẹ bínú sí mi mọ́?
Mi ò bínú mọ́. Kí mo fẹ́ máa bínú sí.
Ẹ ṣọ́.
Ah, ó ti tán pátápátá. À ń ṣe lọ́wọ́n bá gán dáríjì ni. Ah, ah. Ìkan tó kàn sí tó jẹ́ kí n bínú tí mo bí ni pé ó dùn mí. Àmọ́ látòní lọ kílì náà jáde kọ́gbọ́n fún ọ. Ntọ́ ọba ní jẹ, mo máa fi irun mọ́ mọ́.
Ẹ wò ó, mo ti kọ́gbọ́n báyìí. Mo ti kọ́gbọ́n kún ọgbọ́n. Ṣé ti gbọ́?
Ọbẹ̀ ta ọgbọ́n kọ́gbọ́n kọ́gbọ́n wọn náà mọ́gbọ́n ọlọ́gbọ́n kò fi sọgbọ́n kó lọ fọkọ rẹ̀ rọrùn.
Ẹ̀ẹ́, ẹ ṣọ́ọ̀pù di mi.
Bọ́yọ̀ náà rẹ pátápátá.
Nice, ẹ ṣé gan.
Ọlọ́run ló ṣe.
Ẹ jẹ́ kí èmi tètè wá máa lọ.
Ọ̀dà.
All right, I love you.
I love you too.
Bye.
Ọ̀dà, o ṣe kọ́ ọ̀rá o.
Yep.
Ẹ fẹ́ máa pè ọkọ máa pẹ́ mọ́ ń dá ọ láàmú o.
Ẹ̀ẹ́n. Kò sí problem tó bá gbé bẹ́ẹ̀ ìfẹ́ nìyẹn.
Ọ̀dà.
Okay.
Ọ̀dà.
Bye.
Ìmí kínkín létí àwo gbẹ̀gìrì, gbókù òhun lójú, kó má ní kúrò lọ́kàn yéye.
Bọ̀dá. Bọ̀dá.
Yẹ̀kínní, o léèyàn mágùn. O léèyàn mágùn.
The devil ni.
Why now? Why?
Devil ni. Devil ni.
Okay. Ẹ kí ló ṣẹlẹ̀ báyìí sí?
Ah, ọkọ rẹ ti kú. Ó ti kú. Àwọn fámìlì rẹ̀ sì ti wá bá mi, wọ́n béèrè lọ́wọ́ mi. Ṣé mi mo lé mọ́gùn? Mo ní kì í ṣe mi. Kó wá má di pé wọ́n tún máa tú ọ̀rọ̀ wò lẹ́yìn ọ̀rọ̀ kàn mí ni mo ṣe ní kí n fìsúlẹ̀ kí n sá lọ.
Ah! Yẹ̀kínní.
Ọ̀dà.
Yẹ̀kínní, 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 Yẹ̀kínní. My God, my God. Orúkọ aláwọ̀ ló kọ̀ rẹ̀ sí ìwọ náà. Ó jí láàárọ̀ kùtùkùtù, Ọlọ́run bálájú ló kẹ́ ẹ. Ó kẹ́ ẹ ìgbà tọmọbìnrin lóhùn òṣè mo ṣe bí wàá fílẹ̀ wà jẹ́ kó máa bá tiẹ̀ lọ, àìmọye pọ̀ títì.
Wọ́n pọ̀ títí mi ìrè tó wù mí nú wọn ní.
Sọ kọlu sí wọn ní. Dẹ́mi lóhùn, àṣì ó wá palẹ̀ mọ́sọ́ ló sálọ. Níbo ló fẹ́ sábà? Tó bá sálọ, ṣé ó gbàgbé pé ẹ̀sán máa ké ṣá? Kò sí nǹkan tá a ṣe láyé yìí tẹ̀sán ní ké. Kó pé 20 ọdún lẹ́nu ẹ̀sán ké. Gba ọ̀rọ̀ tí mo sọ fún ẹ, jẹ́ kí n sọ ọkọ fún ẹ. Ó dáa, kọ́nà wá fẹ́lẹ̀ kọ́nà máa wò ẹ̀ràn, kó fẹ́ kó jẹ́ kó fẹ́ lo gbogbo sí ayé ẹ̀, kọ́nà kó fọ́ lẹ́nu kó máa wò ẹ̀ràn. Ọmọbìnrin tá à ń sọ yìí, ó lè padà á gbẹ̀sán lára ẹ̀. Tóró ṣe é ṣe kí inú ẹ̀ máa dùn sí nǹkan tó ṣe fún. Jẹ́ fẹ́ true life story kan. Mi ìjọba ọdún 13 lọ. Mo wà ní ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi sójà. Ọmọbìnrin wọn yìí, wọ́n jọ ń fẹ́ràn wọn àtẹ̀ntàwé yìí. Bí ó ṣe dàgbé, bó ṣe dùn mọ́wọ́ yìí náà ló dùn mọ́ ẹ̀gbọ́n tá à ń sọ yìí. Ló bá lé ọmọbìnrin yìí mágùn. Bí ọkọ ẹ̀ ṣe lu mágùn tó kúkú nìyẹn. Ọmọbìnrin yìí wá mọ̀ ẹ́ pé òun ló léwu ní mágùn. Egbe ti regbe, gbé ti regbe, kì í ṣọ̀rọ̀ ọdún 7 létà. Wúmọ̀ ẹ̀ padà ló lé ara ẹ̀ ní mágùn, ó wá bá ọmọkùnrin yẹn. Ọmọkùnrin yẹn kú dànù. Wúmọ̀ ẹ̀ jẹ́wọ́, ó jẹ́wọ́ fáwọn ẹ̀ báyìí pé òun make sure pé òun gba ẹ̀san. Ìwọ ló lè ṣe àmójúkúrò yìí tó bá padà wá bá ẹ̀ ńkọ́?
Ah, bọ̀dá mi lè débẹ̀ mọ́. Mi ì lè pa àdọ́dọ́ rẹ̀ mọ́ láéláé.
Ó easy láti sọ. I know you very well.
Ọ̀rọ̀ kú là ń sọ yìí.
Jẹ́ kí n sọ tọkọ fún ẹ. Ó ṣe dáadáa o. Ó ṣe kà. Àfi ibikíbi tó gbọdọ̀ wà kó máa tọrọ astaghfirullah. Àforíjì Ọlọ́run. Àforíjì Ọlọ́run bá ní kó máa tọrọ ní gbogbo gbà. Kò ní mi ì tiẹ̀ fẹ́ mọ bóyá fẹ́ ṣe láyè náà. Ẹ̀san ọmọ Ọlọ́run ni. Ẹ̀san ọmọ Ọlọ́run ni. Ẹni yóò ṣe kò ro ẹ́. O kò pàdánù.
Ẹ wo bọ̀dá, ẹ má bá ń tọrọ àforíjì ẹ̀ṣẹ̀. Èmi náà máa tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ mi bá wà.
Ó máa bẹ́tà.
Ẹ dákun.
Èmi náà lọ ọkọ̀ tètè. Jẹ́ pẹ́ lẹ́sẹ̀ sọ̀rọ̀.
Kọ́mọ́ di pé ẹ máa wá mi kiri lórí rédíò. Ìyẹn ló jẹ́ kí n kọ́mọ́
di. Lọ rédíò ara. Tó bá ti bẹ̀rẹ̀ mi máa ní mi mọ́ bí tó
Ẹ má bá tọrọ asáfùlà asáfùlà tó pọ̀.
Yẹ̀kínní.
Ẹ wàá tó mi. Mo fẹ́ kó rántí wípé nílé ayé yìí, àṣepamọ́ ló wà o. Sórí gbogbo ohun tó ṣe fún ọmọ mi pátápátá, gbogbo ẹ̀ ó ṣe pamọ́ ni, gbogbo ẹ̀ ló máa kéré ẹ̀, gbogbo ẹ̀ pátá ló máa kéré ẹ̀.
Mọ́mì, mi ò mọ̀ pa ikú Basit. Èmi àti Basit ní plans. Ó ní àwọn nǹkan tájọ fẹ́ gbé ṣe. Mi ò mọ ibi tó ti kàgbákò ikú tó kú yẹn.
Ìwọ ò mọ ibi tí Basit ti rí mágùn lẹ́nu ẹ̀. Ìwọ ò mọ ibi tó ti kó mágùn. Ẹ̀yin mélòó lẹ wà ń lé? Ìwọ pẹ̀lú ẹ̀kọ́ ni. Dájúdájú ara ẹ ni. Ìwọ onírìnkùnrin akọ ajá abirin òṣì lẹ́sẹ̀ yìí.
Ah, èmi, ara mi, mágùn. Láéláé, ta ló fẹ́ lé mi mágùn gbà tí mi ò ṣe ránu?
Ah, ẹ̀ẹ́n. Ó dáa, mo ti gbọ́. Ó lóun mọ ibi tó ti rí mágùn. Ó lóun mọ̀ pa mágùn.
Ó lóun ọmọ kankan pa ẹ̀. Náà lọ sátẹnumọ́, àwọn ọlọ́pàá ti wá fi í lẹ̀.
Wọ́n ti fi lẹ̀.
Ẹ̀ẹ́, èmi wá fi ń dá yín lójú wípé láti sínsìn lọ o, ijókíjó ni ijó asínwín, bẹ́ẹ̀ ni ayọ̀káyọ̀ láyọ̀ dìndìnrìn. Láti ìsìn lọ, ẹni tó ṣe yẹn yóò mọ ìyàsọmọ rẹ̀ lọ́rùn, àṣẹ́dẹ̀ ti kú.